It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ṣé ká bẹ́rí ẹ̀ fókun ni ká wá tẹ ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀?
Alalẹ̀, ẹ ṣàánú mi.
Ọmọ agbọ́rọ̀gùnjọ́ agbọ́jọ́ ìjàyọ̀ ṣẹ̀ṣẹ̀.
Èmi lọ́mọ akọ́wọ́ra sí gbẹ́kù lẹ́yìn ìbò ogun ọ̀rọ̀ àgbòtá yigbiyigbi lẹ́gàn.
Ọ̀nà ló jìn, ẹrú mà ní bàbá.
Arákùnrin, kò ní dáa fún ọ o. Ó tó ìgbà mélòó tí mo ti sọ fún ọ wípé bí n bá wà mí kọ́ ọmọ wọ̀ bí wà mọ́.
Àjàdí lásán lásán ni wọ́n.
Àjàdí ò ń ṣe lásán lásán.
Mo kú ọ.
Ní tí wọn náà ṣe kù díẹ̀ káàtó.
Ojú sókè.
Kábíyèsí o.
Ta ni wọ́?
Orúkọ mi ni Iyùn.
Bá a bá sì tètè rẹ ní àbábálà ọlọ òun èyí bọ̀rọ̀bọ̀rọ̀.
Ikú lajá, ajá kì í jábọ́ lẹ́yìn ẹkùn bá jẹ́.
Ìbàtẹ́lẹsẹ̀ tó dojú kolẹ̀ tí òkú. Bóní kàkú bá kọ̀kùn, oníkiri á sì sí.
Ìgbà ńlá ló gbórí omi pé kọrin kése.
Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́, àwọn olóde sàlú ayé.
Ṣé bó o ti rí ni?
Bẹ́ẹ̀ni, mo lérò pé bàbá mi ti sọ̀rọ̀ mi fún yín.
Ó fi lélẹ̀ tó ń gbòkó lọ ìfowópamọ́ bẹ́ẹ̀. Ṣàngó! Ságìrì làgìrì ọ̀làgìrì kàkà bí bẹ́ẹ̀ lùkọ́.
Ìyá ajá máa fi bẹ́ẹ̀ o. Jẹ́ pọ́ńtàdán, ẹnu ẹnu lẹ̀sẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà.
Wèrè ayé ni ó fẹ́ pe wèrè ọ̀run lẹ́jọ́ èèwọ̀.
Tẹ́mídùn! Tẹ́mídùn! Kọ́rẹ́ dìde! Ṣé ó yẹ kí wọ́n máa sùn? Ṣé ó yẹ kó lójú oorun?
Èkùrọ́ ló wá rà, ọmọ ẹran ẹ̀ ṣe dégbà. Kí ni tó wá ṣe ń bí?
Gbé gbogbo ẹnu ẹ̀ sàn. Kí ni kò tó ṣẹlẹ̀? Kí ló dé?
Tèmídùn, what is wrong with you?
Kí ló mean pé what is wrong with me?
Tèmídùn, ọkọ ẹ ni mo jẹ́ na I have the right to touch you. Why are you doing this?
Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe nǹkan ni?
Nǹkan tó fẹ́ pàdé mi. Oh my God! Bobo, mo ṣe wedding and things have been falling apart.
Ó dàbí ẹni pé ẹ ṣàkíyèsí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé tó wọ̀nyí bá látàárọ̀.
Ó dẹ̀ fi wọ́n lẹ̀. They are big enough to solve their problems.
Tí n bá sọ fún ẹ pé iná ń jó lórí omi, kò sọ fún mi pé kí n lọ bu eérú ẹ̀ wá.
Ó dàbí ẹni pé o rò pé mo jọ àwọn obìnrin tó máa sọ dẹrú. All in the name of marriage.
Ìwọ kan ṣáà máa darí mi síbi tó bá ti wù ẹ́, ìwọ kan ṣáà máa tẹ̀ mí báyìí pé channel wo ni mo fẹ́ jẹ́ kí ọmọkùnrin yìí sí.
Torí pé o ti ń pretend. You are just a pretender. Alábòsí ni ẹ, ò dẹ̀ lè fi gbogbo pretense yìí ò lè fi gbá mi.
What do you want from me? Dẹ́nu, ṣo fẹ́ pa mí? Olùkọ́ tó ní kí n ṣe ni mo ṣe fún wọn. What else do you want from me? Am I not responsible enough? Tó bá jẹ́ òun òun ẹni máa ní bóyá ó kó ẹ òògbé kan ni.
Hey, Mrs. Pẹ́pẹ́yẹ, jẹ́ kí mi jẹ́ first and the last tó máa tún wá sí ibà yìí. Tí bá tún yìí wá sẹ́ni mi wá sí ikú ṣèpàjẹ́.
No, kí ni problem bọ̀bọ̀ yìí náà? I don't get it. Everybody ló mọ̀ pé ó ní marital issue. Kò ní happy home. He is going through a lot. Ó ń sùn ọrùn nígbà tí mi ò rọrùn sùn.
Why tó fi tì mí jábọ́ ní orí bẹ́ẹ̀dì?
Ọkọ ẹ kò ní balẹ̀ nínú ilé yìí. Ṣọ́gbọ́n ṣọ́gbọ́n orí ẹ̀ pé orí ẹ̀.
Ṣé ibi tá a bá dé, ẹ jẹ́ kí n sọ reality fún yín. Tèmi tó fẹ́ mọ́mọ́, ó fẹ́ mọ́mọ́ pa mí.
Ọlọ́run ò ní jẹ́.
Ṣé mo fẹ́ mọ́ pa mí? What is wrong with you? Tèmi tó wò mí, wò mí, nǹkan tó bá fẹ́ ni mo máa ṣe.
Dúkìá, ṣé o fẹ́ dàrí wọn rú?
No, ẹ mo bẹ ṣe breakfast ní mo dẹ̀ fi pé kí n wá gbé fún ẹ breakfast in bed.
You are very stupid. Ṣé mo sọ fún ẹ pé bí ń pa mí ni?
Okay, mo kan have a taste of this.
Taste of taste tó máa pa ẹ́, taste tó máa pa ẹ́ nìyẹn. Alágídí ni ẹ́.
Ṣé mo fẹ́ sọ pé àtìgbà tí mo ti fẹ́ tèmi dùn, I'm not happy.
Get out!
Gbogbo adùn ìgbéyàwó kò sí tí mo rí bẹ́ẹ̀ torí tèmi dùn.
How many times have I told you, not once, not twice, not thrice, but tó bá fẹjọ́ tèmi dùn sùn mí tí mo lè sọ fún pé kò tó ọmọkùnrin ṣe. Can't you be a man for goodness sake?
Hey, no, no, stop! You don't stop! Happiness will matter to me! Happiness will matter to me!
Àgbàyà.
Not my mother.
Ìyàwó yìí ti ya wèrè o dún wájú mi sọ pé ìyàwó mi ya wèrè.
Ẹ wá wo ibi tó ti fi mí jẹ.
Àwọn ẹbí dájú wa ti ya wèrè.
Ìyá ẹ olórí burúkú yẹn kò dáná ni. Jọ kí ló ṣẹlẹ̀ tó lè wá nǹkan tó mọ máa jẹ náà? Kí ló fẹ́ ṣe?
Gbogbo ogun kẹ́ máa fojú di ọmọ tó bí pé kò fomi ní dájọ́ lọ́wọ́ ẹ̀. Mo
Jẹ́ kí ìmọ́lẹ̀ mi tàn ìmọ́lẹ̀ sí àdìtú ilé ayé mẹ́ta.
Tẹ bá sọ fún mi báyìí, gbogbo ìṣòro yín ó di pẹ̀tẹ́lẹ̀. Bíi pé ọkọ yín kú.
Ìyàwó mi lè máa drive. Tẹ bá jáde, tẹ bá dé 100,000 naira. Láàárín oṣù kan, 800 ní èrè.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ah ah ẹ̀mí.
Máa lẹ̀ mọ́ mi o. Kí ló ṣẹlẹ̀? Kí ló fa irun?
Ọkọ ẹ̀ ń fi mí jẹun, kò lè ní kí n wá jẹun.
Táwọn ọ̀rẹ́ tí ẹ bá wà àti ìyá ẹ̀ tó máa ń jẹun bí ajá yẹn, èmi ò ń ṣe wọ́n lálejò àná.
Bàbá ẹ̀ tó ẹ kó tó bá ti mọ tí tó bá ń tọ̀ sára ògiri káàkiri ló ń bá wí.
Wọ́n tà aṣọ lórí burúkú ni ẹ mú lẹ́ ń sọ̀rọ̀ dẹ̀ ń fún mi lé.
Kò ní dáa fún ìyá ẹ, máa gbáko títí ìyá ẹ.
Ìdánwò abọ́mọkùnrin ìbò.
Pẹ̀lú béèrè wèrè ibo ìsẹ̀yẹ̀ ń lọ.
Ọ̀gá ti fi jẹ́ ìmáa bínú.
Ọ̀gá ti bẹ̀ wọ́n ìwèrè wọ́n ní.
Orí jẹ́ fi èso orí ẹ̀hún ti bù ẹ́ jẹ, orí ẹ lè máa pè mọ́.
Ṣọtẹ ló ní máa kan tí mo ẹ̀ṣẹ̀ mi tì í sin sẹ́nitọ̀ yẹn just came to my DM. Look at my skin now.
Iná tá a dá fún Èṣù kó dẹni ègbé, àwọn olùjọ́sìn ẹ̀ ni wọ́n jó.
Ìyàwó mi ò kì í ṣe òkúta.
Àǹjọ̀nú yìí nífẹ̀ẹ́ sí láti máa rí àwọn ọmọ kéékèèké tó bá ń wẹ̀ níhòòhò níta ní alẹ́.
Why you doing this? Hey, hey, calm down.
Ní èmi kò fo tí bá ṣì wà nílé, wàláì ò lè lóyún.
Dé wèrè dé wèrè làwa gbogbo wèrè yàbá àwọn aláṣẹ.
Ṣé bí mi mò ń bá ìṣòro àwọn ọmọ?
Àbí wèrè ni ẹni.
I'm your boss. Ó yá tú mi
Ó yá tú wọn, ó parí.
Ọ̀rẹ́ star star náà.
Wàá dá mọ̀ lẹ́nu.
Mẹ́rin ló kún láàrin wọkọ̀ dúró sí kò máa wò kán tó máa fi ẹ́ sí.
Èmi ò yá o.
Ó yá òun fẹ́ bè ni.
Wèrè wọn gbọ́ bọ̀ ọ̀tọ̀ wèrè àti sá.
Yéé! Yéé! Ẹ gbà mí o! Kò ní dáa fún bẹ́ẹ̀ tí mú mi lẹ́yìn. Ẹ̀gbọ́n ayé yín ò ní dá. Yéé! Yéé! Yéé!
Mo ti dúró ọ̀gá bá wà bẹ́ẹ̀ mi ni.
MEASURES.
Masus nìyẹn.
Mèsúrú ló máa jẹun.
Ṣó kàwé tí ń kà?
Ṣó mọ̀wé tó.
Fowó ṣeré, fọlá ṣeré o.
MSP on the mix, baby.
I'm a big girl, oh. Jẹ́ ká fowó ṣeré, jẹ́ ká fọlá ṣeré o. Everything is yeah, oh. Like Zazuza. Ó yá wá jẹ́ ká fowó ṣeré, jẹ́ ká fọlá ṣeré now. Everything don sell o, now I'm a big girl, oh. Wá jẹ́ ká fowó ṣeré oya, jẹ́ ká fọlá ṣeré now. Everything don sell o, má gbẹ̀yìn dé pẹ́ òwe. And everything is set, everything is set. Fọlá ṣeré, I'm a big big girl, big big things ni mo like. Àlódì yanyanyan. Ẹni kò bá lówó láyé alówó ayé òfo. Ọ̀la ni mo tọrọ.
Yeah, baby.
Jẹ́ kí n tètè máa lọ kí n lè tètè dé.
Okay. Bro.
Ah, ibi tó rán mi náà.
Baby, stop it now. Uh-uh. Ṣé ọ̀rẹ́ káwọn èèyàn mọ̀ pé mo rán iṣẹ́ náà? Káwọn èèyàn máa rò pé mo rán ọkọ mi níṣẹ́. Ó mọ̀ wípé obìnrin tó bá rán ọkọ ẹ̀ níṣẹ́, kí ni ẹ dàbí ègún ni? Baby, come on.
You to stop it. Stop it. Jọ, kí ni big deal tó wà nínú ẹ̀ tíyàwó mi bá rán mi iṣẹ́? And babe, you need to come off this gbogbo àwọn ìyàwó rán ọkọ iṣẹ́. It doesn't make any sense to you. Ṣé èmi ò lè rán wọn iṣẹ́ ni?
Mo lè rán mi níṣẹ́.
Ọkọ àti ìyàwó ni wá, kí ló kọ́ mi? Mo sọ ẹ má máa ronú pé àwọn èèyàn, àwọn wo làwọn èèyàn, kí ló kọ́ mi pẹ́ làwọn èèyàn?
Baby, you're my husband. Àwọn èèyàn ní bá wa rò báyẹn.
Ok, mo ti gbọ́. Ẹ jẹ́ kí mi jẹ́. Wait, babe, ó send 500,000 kan sí mi.
Yeah.
Owó kí ni ẹ?
Mo kàn fẹ́ kó fi sára. Mo fi compensate ẹ̀ torí ibi tí mo rẹ̀.
Can you stop this?
What?
Torí pé ó rán mi iṣẹ́, ó fún mi 500,000. Ṣé o lè rán mi iṣẹ́ ni?
Ẹ ṣé mi ò lè fọkọ mi lówó ni?
Ó mi kí o wà tó bá ti rán mi iṣẹ́, o máa fún mi lówó nìyẹn.
Tó bá rán mi iṣẹ́ lẹ́ẹ̀márùn-ún in a month, wàá fún mi ní 500,000 five times.
Come on, baby.
No, ó dà pé màá fi ṣẹlẹ̀ kí lè mọ̀ kí mo ti gbaṣẹ́ messenger.
Stop it. Ṣé mo lè fún ẹ lọ́wọ́ ni? Come on, stop it, jọ̀ọ́.
Thank you so much.
You're welcome, darling. Everything for you.
Thank you for the money.
You're welcome, baby. Everything for you.
I'll be right back.
All right, baby.
Yeah.
Ọmọkùnrin ṣá, ó lè sọ lẹ́nu, má gbọ́ nǹkan tó ń sọ.
Màámi. Ẹ dẹ̀ bu gàrí mi àti yín pọ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin ò ní jẹ́ lo ṣúgà, ẹ máa máa sọ ṣúgà ò dà lára. Ẹ dẹ̀ ti bí mi bu tèmi sọ́tọ̀, màá lè mu ṣúgà.
Bó ló ti rí ṣúgà?
Ah, ṣé kò sí ṣúgà ní? Ṣé ẹ ra ṣúgà ni?
Owó tí wọ́n fi ra ṣúgà rà. Ìwọ̀nba tó wà ní mo fi ra gàrí. Ó jẹ́jẹ́ máa wà á mu. Ó jẹ́ mú bẹ́ẹ̀, ọ̀rọ̀ ṣúgà ò sínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ṣé mo pé náà òfìfo la gbé sùn mọ́jú tá à jẹ nǹkan kan? Àwọn bó ṣe máa ṣe rẹ̀ máa mú torí mo sọ fún ẹ pé kò pẹ̀gbọ́n ẹ̀. Pẹ̀gbọ́n ẹ̀ pé bóyá rí nǹkan kan díẹ̀ fún wa. Oníwọ̀n náà wá ṣúgà kiri yẹn. Wọ́n yẹn ṣíbí ẹnìyẹn lọ́tọ̀.
Hello, sister mi.
Hello, màmí.
Hello. Ṣé dáadáa ni ọkọ mi?
Adúpẹ́ mà, ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Mo ní bóyá o lè rí nǹkan díẹ̀ kan sẹ́ǹdì sí wa ni. Bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, gàrí ló wà wájú wa tá à ń mu láàárọ̀ yìí. Ànágan àti ẹ̀jẹ̀ nǹkan kan sùn inú òfìfo la gbé sùn.
Màámi, èmi gan tí mo ṣe wà yìí, mi ti jẹ anything látàárọ̀. In fact, inú ń ta mí. Mo ní láti máa bá ọkọ mi fà á kó tó jáde pé kí ló dé? Tó bá lè bọ́ mi, tó lè gbọ́ bùkátà mi, ó ṣe dá mi padà síbi tó ti fẹ́ mi. Ebi ń pa mí, màámi, mi ò jẹun láti ìjẹta, gàrí báyìí ni mo mu.
Máa ṣe yẹn o, má kó wa, jókòó ẹ̀ sọ́hùn ni o. Jókòó ẹ̀ síbẹ̀. Kò ṣe máa kó wa bá mi. Pé kò sí nǹkan kan lọ́wọ́ wọ náà. Àwọn àgbà kódà àdúrà ládẹ máa gbà kọ́lọ́hún kó ràn ẹ́ lọ́wọ́, kọ́lọ́hún ṣàánú ọkọ ẹ̀, kọ́lọ́hún bá wa gbọ́wọ́ ẹ̀ sókè. Ìyẹn lèmi mọ̀ ọ́n.
Màámi, àdúrà yìí àdúrà yìí náà ni. À ń gbàdúrà, àbí gbà tí àdè rápẹrẹ àdúrà, kí ni mo wá fẹ́ ṣe? I'm tired, màámi, ìyà yìí ti pọ̀ jù. Ṣé ẹ rò pé inú tèmi gan máa ń dùn bẹ́ẹ̀ ṣe máa ń pè mí ní gbogbo ìgbà tí mi ò kí rí nǹkan sẹ́ǹsì yìí ni? Inú mi ò kí ń dùn sí màámi, àmọ́ kí ni mo fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Màámi, sísì báyìí kò sí lọ́wọ́ mi, ₦1 báyìí kò bá mi jí láàárọ̀ yìí.
Má bànújẹ́. Má bànújẹ́. Ṣó ti gbọ́? Fà wálẹ̀, àárá láàánú, ìwọ náà máa rá láàánú. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ? Má bànújẹ́ o. Lágbára Ọlọ́run ìyanu máa ṣẹlẹ̀. Ó máa gbà. Ẹ̀yin máa ń wò bẹ́ẹ̀ ni. Àdúrà ń gbà, agbára ò kì í gbà rárá. Ṣùgbọ́n àdúrà téèyàn bá tayọ má àdúrà, tọ́lọ́run bá yàn fi ámì sí i, ṣe ló máa dàbí àlà. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní mo fẹ́ wá sọ́dọ̀ yín kí a tiẹ̀ wá mọ ibi tó ń wà. Ṣó dáa kí ìyá má wàá wo ọmọ nílé ọkọ tó wà ní?
Màámi, kí ní kẹ́ ẹ yọjú sí mi? Ṣé ó dáa kẹ́ wá kí mi kí n má lè sọ wípé ₦5,000 nìyí, ẹ gbà kẹ́ fi wọ mọ́tò? Àti pé ibi tí mò ń gbé gan òwò kò wọ́. Mo kàn manage ara mi bí báyìí ni màámi. Mo ti sọ fún yín several times, màámi. Ẹ jọ̀ọ́, ẹ try kẹ́ understand.
Ìwọ má wò yẹn. Èmi tí mò ń bọ̀, màá ti mú owó ọkọ̀ tí máa wọ̀ lọ, owó ọkọ̀ tí máa wọ̀ bọ̀, màá wá dání. Má bànújẹ́ o. Ṣó ti gbọ́ ọkọ mi? Má bànújẹ́, Ọlọ́run bá mi dùn ẹnu. Má bànújẹ́, o ti gbọ́. Ó dà, ó dàbọ̀.
Ẹ tún jẹun fà báyìí.
Ọkọ ó ní kò sí nǹkan lọ́wọ́ òun. Ó láwọn gangan àìmọ̀ nǹkan táwọn máa jẹ. Ó ní ṣùgbọ́n ṣe ni inú òun bàjẹ́ bí mo ṣe sọ pé kò sí nǹkan pé gàrí là ń mu.
Mi dẹ̀ fẹ́ pè wọ́n, mi dẹ̀ fẹ́ pè wọ́n, mi mọ condition tó máa wà ń bẹ̀ yẹn sí. Ẹ bẹ́ ṣe pé wọ́n yẹn sí, mo sọ pé màá ti kó wọn lẹ́mìí sókè. Báwo ni kò ṣe gbọ́ pé ẹ̀ tí ì jẹun tínú wọn dẹ̀ máa dùn?
Jẹ́ pé mò ń ṣeré ni, pé mo kò fẹ́ jẹ́ pé bẹ́ẹ̀.
Kó gbé kọ́ọ̀lẹ̀. Ti lọ, ti lọ, ti lọ, ti lọ, ti lọ.
Hello. Ah, ẹ̀yin olówó yìí ṣá. Mo ti ń pe nọ́mbà ẹ̀ látẹ̀ nǹkan. Nọ́mbà busy, nọ́mbà busy, nọ́mbà busy ló ń ṣe. Ah ah, ìwọ àti business yìí ní ṣáà fi bí aláfiṣe. Kí ni? Oh, ìyá ẹ wò ó, má jẹ́ kí n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọjà mi kan dé láàárọ̀ yìí. Owó tó dẹ̀ wà lọ́wọ́ mi ò lè tó, so mo ní bíi ₦350,000 láti fi kún owó tó wà lọ́wọ́ mi kí n lè fi gba ọjà yẹn. Torí ẹ̀ mo ṣe ní kí n sáré pè é pé kó jọ, pé kó yá mi. Kí ni? Ó dà, ó dà, you don catch me. O ti ká mi. But what are friends for? Ó ṣàní bí wọn náà ṣe ń rí gbà lára tèmi náà. Ah, yeah. Same one yẹn náà ni. Ah, ó ṣé gan, ó ṣé gan, mo dúpẹ́. Thank you so much. All right. Ṣé wàá mú nǹkan o? Tọ́jà yẹn bá ti dé báyìí, ìwọ ni the first person tí màá fi hàn. Màá gbé wá sọ́dọ̀ ẹ̀ báyìí, ìwọ ni kò kọ́ mú choice ẹ̀. Tó bá ti mú tán, àwọn ìtókù àṣẹ wàrà. As usual now. All right, no wahala. Ó ṣé gan, mo dúpẹ́. Thank you so much. All right.
Fowó ṣeré, fọlá ṣeré o.
MSP on the mix, baby.
I'm a big girl, oh, jẹ́ ká fowó ṣeré.
Ilé ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Ah, ojú ń le bí ẹyẹ gbà tí ń báyìí.
Thank you.
Ẹgbà ẹgbà nǹkan ayájèrè ẹpẹ̀lẹ́ kílẹ̀ wá fẹ́ jẹ báyìí? A ní rice, a ní àmàlà, a ní spaghetti, a ní iyán, a ní sẹ̀mó, a ní spaghetti, a ní shawarma, a ní pizza, a ní pé ìkìlẹ̀ fẹ́. Ẹ jẹ́ kó sọ fún mi kí n kàn wọ́ kitchen yẹn kí n dáná fún yín ni. Mà dáná fún yín ẹ̀rọ àbáyìn.
Ẹ tún ní pizza.
Ah ah, gbogbo ẹni mo mọ̀ ṣe kitchen.
Wọn kò débi òkà ogbó oúnjẹ kalẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé restaurant la wà ní?
Eatery ni bí ó kọjá eatery gan pàápàá.
Ó di restaurant.
Ọ̀gá mi.
Gbogbo nǹkan pátápátá báyìí ló wà. Kódà fẹ́ pé yàn lẹ́fẹ̀ẹ́ jẹ, ó máa kó fún yín.
Ó dẹ̀ yẹ kó ní mọ́tà náà lè fẹ́ bóyá wà
Hello, hello. Ẹ Tóyọ̀sí. Hello, excuse me.
Ẹ bá nídìí kọ̀ọ̀kan kékeré sí mi bẹ́ẹ̀.
Mo ti gbọ́.
Àbí kí n gbé tray, màá kàn sí later.
Pẹ̀lẹ́, ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ má bèèrè nǹkan tí mo ń sìn nìyẹn. Báwo ni ṣe ṣáwà òkè?
Ah, àwa òkè. Wọ́n mọ́mì ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní o ṣe gan, inú wọn dùn. Ṣé ibi tí inú wọn dùn dé ẹ̀? Mọ́mì fẹ́ máa tẹ̀lé wa wá sí bíbá nígbà tá a sọ fún wọn pé ọ̀dọ̀ ẹ̀ là ń bọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ dé bíbá iná kí wọ́n á jíṣẹ́ fún ẹ wípé ah, mọ́mì fẹ́ wá dúpẹ́ o. Time wo ni kọ́ wá o? Ọjọ́ wo gangan gangan ló máa bẹ́ ń lé?
Mọ́mì gan fọ́ ni. Kí ni mo ṣe fún mọ́mì tó lè tó yẹn? Ṣojú kan kékeré báyẹn lọ. Mi ti ṣe ọkọ fún wọn. In fact, mo ṣì máa ṣe so many things fún mọ́mì.
Ó ṣe gan. Ó dúpẹ́. Wọ́n wá ní pé kí n fún ẹ ní gift yìí.
Really?
Yes.
Ah. Oh, ah, ah. Àgbàlagbà báyẹn tó dẹ̀ mọ̀re. Ìyá, mo appreciate ilé iṣẹ́. Wow.
Wọ́n ní kó gbé gift yìí wípé kó bá wọn gbé fún mọ́mì.
I don't me understand it.
Gift wọ́n ní kí n gbé fún ẹ kí wọ́n lè gbé fún mọ́mì.
You mean pé wọ́n ní kó gbé fún mi pé kó kí n gbé fún mọ́mì mi, my own mom? Àti pé ṣé mọ́mì mọ mọ́mì mi ni? Ṣé mọ́mì mi ló ṣe wọ́n lóore ni? Ah ah, kò yé mi, mi understand.
No, wọ́n kọ̀ wò pé
Kí ni kò tó straight ni, àgbàlagbà ni wọ́n. So wọ́n dẹ̀ feel pé àwọn ọmọ nǹkan tí ìwọ lè like àti nǹkan tó like.
Exactly.
So wọ́n mọ̀ pé gẹ́gẹ́ bí àgbàlagbà táwọn jẹ́ tó dẹ̀ ti bí wá, tá dẹ̀ jẹ́ kó mọ̀ pé onímọ̀ sí nǹkan táwọn náà lè wọ̀ àbí nǹkan táwọn náà lè gbà, wọ́n làwọn fẹ́ gbé fún mọ́mì ẹ̀ náà.
Wow, mọ́mì ti lọ fà. Ah ah, wọ́n ṣe máa ní kó gbé gift fún mi kí gbé fún mọ́mì. Mọ́mì ti lọ fà now. Babe, mi ò fẹ́, bá mi gbé fún mọ́mì pé mi ò fẹ́.
Ah, mọ́mì ẹ̀ ló ra mọ́mì ẹ̀, mọ́mì tó bí náà wá.
Baby, ah, what happened? Kí ló dé tó sùn? Mo wọnú ilé ìsìn, mi ò rí ẹ. What happened to you?
Ọ̀rọ̀ wa ní jàre.
Oorun wa, kí ló ń rò?
Ọ̀rọ̀ mọ́ mi ni.
Ọ̀rọ̀ mọ́ mi.
What happened?
Ó yẹ kára wọn ti yá látijọ́ yìí. Then bí ẹni tó ń take care wọn bí a kò fún wọn lóògùn wọn bó ṣe yẹ kán lò ní or something.
But mo rò pé ìkan nínú àwọn family ẹ̀ ló ń take care wọn ni.
Wọ́n ṣe family wa bẹ́ẹ̀ yẹn, a kò gbá ládùúgbò ni a dẹ̀ ń sanwó iṣẹ́ fún.
Ah, babe, why? Why tó kàn máa gbàyàn ládùúgbò fún wọn, tó kàn máa gba ọmọ fún wọn just like that? Kí ló tó tẹ̀lé mú mọ́mì wa gan kó wá máa gbé pẹ̀lú wa?
Kí mọ́mọ́ wa máa gbé pẹ̀lú wa?
Yes.
Ah ah. Family ẹ̀ wo ló ń bá wa gbé?
Oh, babe, àwọn family tèmi wà okay. They are all fine. They are doing good. Àti pé kára mọ́mì ṣàtìyá, òun ló jẹ mí lógún. But babe, mo rò pé ó sọ pé ara wọn ti yá tẹ́lẹ̀ ni.
I was just being optimistic pé let's be positive. But oh, it's getting worse and I'm not happy about it.
Ó bá ti máa hide from me. Anyway, bóyá kó lọ gbé mọ́mì, kó máa bọ̀ kí n lè tọ́jú wọn.
Ṣo mean ẹ?
Yeah, lọ gbé wọn kájọ máa gbé. Má lè tọ́jú wọn lásìkò.
Mi ò fẹ́ wàhálà, ọmọ báwọn àgbàlagbà ṣe máa ń ṣe, mi ò fẹ́ kí wà tí wọ́n máa ní clash or something.
Babe, ìyàwó ẹ̀ ni mo jẹ́, ìyá ọkọ mi ni wọ́n, àti pé ní tí tó bá wà ní around ẹ̀, babe, gbogbo wọn ni mo máa tọ́jú. Ìfẹ́ tí mo ní sí ẹ, mo máa dára sí everybody tó wà lára ẹ̀. Lọ gbé mọ́mì wá, máa tọ́jú wọn, I promise you.
Fọláṣeré, your kind is rare. Thank you so much.
Everything for you, baby.
O ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
You're welcome.
Thank you.
Ṣé náà ṣe wà lè wá sùn sí? Come on, yeah, stand up.
Thank you, darling.
You're welcome.
O ṣé gan.
Jẹ́ ká fọlá ṣeré now. Everything don sell o. Now I'm a big girl oh, wá jẹ́ ká fowó ṣeré òyà. Jẹ́ ká fọlá ṣeré.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Baby, kí ló ń ṣẹlẹ̀? Ibo ló tún gbà lọ? Bí bá ti order nǹkan tá fẹ́ jẹ, kí ló tún lọ ṣe?
Bẹ́ẹ̀ni ni èmi ni ó sì ní. Mo lè order nǹkan tó bá wù mí.
Ìgbà mi lèmi ìfẹ́ pa mí o.
Moreover, ṣé nǹkan tí mo lọ order yìí? Surprise.
Like seriously?
Yes, like seriously.
Hey, ṣáà máa pa mi because mi ní kùn tí mo lè fi jẹ oúnjẹ púpọ̀ o.
Ikùn yìí.
Mi jẹun
Ikùn yìí wàá fi jẹ́ máa wọ̀ kó o ní ṣègbéraga fún mi ní bíbá.
Okay o.
Mo mọ̀ pé olówó. O understand? Èmi mo ní gbogbo nǹkan tá a bá jẹ léde, ọrùn mi ló wà, orí mi ló wà, bí òní èmi máa sán. Anyway, truth be told, you are a good person. No, ó ń try. Worth more than anything. Honestly. Ṣé o mọ̀ pé kò yí sí kéèyàn máa ṣiṣẹ́ kárakára, kó tún máa ná owó iṣẹ́ yẹn, kó máa ná fáwọn èèyàn, kó lóun fi ń ṣàánú? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa bá ẹkún wá sọ́dọ̀ ẹ̀ tó máa rẹ́rìn padà. It is not easy. Kó ṣe gbogbo èèyàn tó lówó ló mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe. So díẹ̀ kò ń ṣe wò pé báwo lèmi náà kàn tiẹ̀ ṣe lè appreciate ọ̀rẹ́ mi in my own little way. So babe, Ṣé o mọ̀ wípé kò ṣe gbogbo èèyàn tó lówó ló mọ irú nǹkan tó ń ṣe tó ń ṣe?
O ṣé baby.
Ṣé o mọ̀ bẹ́ẹ̀ ṣá?
I know.
Àwọn tó dẹ̀ tún ṣe eré tó ń ṣe, wọ́n tún wá pọ̀ káàkiri. Ẹlòmíì ò tiẹ̀ tún wá lówó yẹn, bọ̀ ó mọ ẹ̀tọ́.
Yes.
Ó mọ nǹkan tó right. Olódífá fún mọ́mì ọ̀rẹ́ wa tí wọ́n ní wọ́n ra gift fún wọ̀. Máa wá gbọ́ ọ babe. Ṣorí nǹkan tí ìyá yẹn ṣe ó yé mi. Ìwọ ti ní tán, kí ló fẹ́ rà fún ẹ tó fẹ́ jẹ́ bàbàrà? Ṣé o mọ bó ṣe tó ń tàṣà? Ṣé o mọ báwọn èèyàn ṣe máa ń rí ẹ? Wọ́n ṣe wá wò pé òkè o, gẹ́gẹ́ bí àgbàlagbà táwọn jẹ́ ra nǹkan fún mọ́mì ẹ̀, àwọn máa rí pé òkè o, àwọn máa appreciate ẹ. Kò ṣe pé àwọn náà ní appreciate ẹ.
Babe, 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 stop it. Stop it, mi expect kò tẹ̀ tún gbọ́rọ̀ lọ síbẹ̀ yẹn. Ah ah, ọ̀rọ̀ tó ń bí mi nínú gbogbo ìgbà ló ń bá mi sọ yẹn. Wọ́n yìí tó máa gbé gift fún ọ̀rẹ́ mi kó gbé fún mi, kí n gbé fún mọ́mì. For what? Ṣé mo sọ fún ọ pé ìyà ń jẹ mọ́mì ni? No! Ṣé mo sọ fún ọ pé mọ́mì mi ò wá òkè ni?
Rárá, má rí bẹ́ẹ̀.
Àti pé ṣé mọ́mì mi ló ṣoore fún wọn?
Àwọn kọ́.
Ẹ kí ló dé?
Ẹ bọ́ kó síbi díùn bẹ́ẹ̀. Ọgbọ́n àgbà táwọn lò òun làwọn báwọn ṣe lè ṣe pé àgbàlagbà wọ́n ṣe ṣe yẹn má rí as anything. Ṣoríjọ́ yẹn gan tá gbé wá tó react bẹ́ẹ̀ yẹn, mo kọ́kọ́ rò bóyá ṣòun ṣe eré ni. Because gbogbo nǹkan tá a sọ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò worth reaction tó give lọ́jọ́ yẹn.
Babe, wọ́n ló rò pé kò wọ́ tẹ̀, ó wọ́ tẹ̀, wọn ò mọ mọ́mì. Mọ́mì ò sọ fún wọn pé yà jẹ́ ọ̀hún, and mọ́mì kan ló ṣoore fún wọn. Kọ́ stop ẹ̀, èdè má ba mood mi jẹ́ náà.
Ah, má bínú, má bínú.
Ṣe máa gbé gift fún mọ́mí? Èmi ló mú rò pé ikọ́ send gift sí.
Ó ṣe ń take kíní serious gan nìyẹn o.
Stop ẹ, jẹ́ ká kó lórí ọ̀rọ̀ yẹn. Bí má bá mọ́ọ̀dù mi jẹ́. So what's up now? Ṣé oúnjẹ ò tí ready ni?
Oyè ọmọ tó ń ké, oyè ya tó ń pàmpá rẹ̀. Oyè ọmọ tó ń ké, oyè ya tó pàmpá rẹ̀. Oyè ọmọ tó ń ké, oyè ya tó ń rẹ̀ lẹ́kún. Oyè ọmọ tó ń ké, Fọláṣeré, let's go there. Fọláṣeré, ìlódé. Fọláṣeré, ìlódé o. Fọláṣeré, ìlódé. Láì ṣọ̀gá, láì ṣọ̀gá o. Fọláṣeré, kílódé? Fọláṣeré, kílódé o? Fọláṣeré, kílódé? Láì ṣọ̀gá o, láì ṣọ̀gá o. Mo ní kí ló ti jẹ́, àní kí ló ṣe? Báwo ló ti jẹ́, kí ni màmá ṣe? Ṣé bí láhàn mi ní bàtàǹkè ló tu ìfẹ́ o? Láhàn mi ní bàtàǹkè ló tu ìfẹ́ o. Kí ló dé tó ń pàwọ̀dà o? Kí ló dé tó ń pàwọ̀dà o? Kí ló dé tó ń pàwọ̀dà? Láì ṣe chameleon, láì ṣe chameleon.
Láì ṣọ̀gá o, láì ṣọ̀gá o, ṣọ̀gá o, láì ṣọ̀gá o.
Fọláṣeré, ìlódé. Fọláṣeré, ìlódé o. Fọláṣeré, ìlódé. Láì ṣọ̀gá, láì ṣọ̀gá o. Fọláṣeré, kílódé? Fọláṣeré, kílódé o? Fọláṣeré, kílódé? Láì ṣọ̀gá o, láì ṣọ̀gá o. If you ask me now who I go ah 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 ah. Yeah. If you ask me now who I go ah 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 ah. Hey you, you go explain tire no evidence.
Sister mi.
You go explain tire no
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ojú ẹ̀ ló ń dán yìí. Fine girl.
Mami.
Mami.
Sister mi.
Ọkọ mi. Fọláṣeré.
Mami.
Pẹ̀lẹ́. Ṣé dáadáa ni?
Yes, ma.
Ó jàre.
Yes, ma.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes, ma.
Ọkọ ẹ̀ ń kọ́? Ṣé dáadáa ló wà?
Adúpẹ́. Ojú wọn dùn, màmí.
Pẹ̀lẹ́ kújọ́ mẹ́ta.
Yes, ma.
Ó ní o wá yẹ̀ wá wò.
Bẹ́ẹ̀ ni ma. Ọdún fine. Yes, ma.
Ṣe ṣáà wà dáadáa?
Wà òkè ma. Ẹ̀yin kọ́ ma. Bùkúnmi.
Sister mi, ẹ pẹ̀lẹ́.
Ẹlẹ́dẹ̀.
Màámi, ṣé ẹ rí bí sister mi ṣe rí ni? Ẹ wo bójú wọn ṣe rí ẹ. Ìgbà tó wà nílé gan-an kò worst fún wọn tó báyìí. Àbí ṣé ní kúrò nílé ọkọ báyìí?
Ah ah, kí ni ìtumọ̀ wọn? Ṣé jọ́ta bá gùn là ń kọrùn ni? Bẹ́ẹ̀ ni ṣe rí, ọlá ò rí bẹ́ẹ̀.
Màámi, Bùkúnmi ò kúkú parọ́.
Ẹ́?
Abẹ́rẹ́ bí mo ṣe rí ni. Ẹ wo bí mo ṣe rí rádaràda. Mo wá dàbí ẹrú líle. Mo kàn rí rádaràda ni màámi.
Má dá lóhùn o, má dá lóhùn o. Kò sí ohun tó le tí ò ń rọ o. Ó kàn rí bẹ́ẹ̀, ń ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni o. Ah ah, ọkọ ẹ̀ òkúkú ń ṣọ̀lẹ, àbọ̀lẹ̀ lọkọ ẹ̀.
Màámi kò kúkú ń ṣọ̀lẹ, mi kàn mọ̀ bí gbogbo ẹ ṣe yí padà ni.
Ó máa ń wá bẹ́ẹ̀. Ohun tó ń pè nílé ọkọ nìyẹn. Ó máa ń wá bẹ́ẹ̀. Ẹ́ ẹ wò ó, kéèyàn má sáré mọ́tò kó kọlù kẹ̀kẹ́. Ọlọ́run ti mọ ìgbésẹ̀ tó ní kálukú máa ṣe. Bó ṣe máa lò gbésí ayé ẹ̀, Ọlọ́run ti mọ̀. Nígbà tó bá máa dá ń ṣe ló máa dàbí àlá lójú ẹ̀. Àwa náà ti kọjá arú ẹ̀. Òun náà la dẹ̀ ṣì wà lẹ́nu ẹ̀ báyìí náà ń sìn. Àbí? Ẹhẹ́n. Ṣùgbọ́n mo mọ̀ wípé àdúrà ló máa ń gbà, agbára kọ́. Wo.
Màámi, tí wàá sì tún better tàǹtí mi nìyẹn. Kí ló dé, ṣé wọn lọ́kọ lọ́lọ́kọ ni? Àwa ṣì ń rí díẹ̀díẹ̀ jẹ, a ṣe rẹ́ láàánú tó ń gbóúnjẹ wá fún wa, tí wọ́n tún wá worse pátápátá ju tiwọn lọ. Mi ò lè dáná kankan o.
Ṣé wàá ní kókó nílé ọkọ ẹ̀? Ẹ́?
Màámi, ẹ wo bí mo ṣe wà yìí. Oúnjẹ àárọ̀ kò kí ń bá tọ̀sán. Ìyà yìí ti pọ̀ jù. I'm tired. Everything ti sú mi.
Ìyà ò ní jẹ ẹ́. Má gbèrò pé o fẹ́ kúrò ní ọkọ ẹ̀, má dá lóhùn o. Má dóhùn lóhùn o. Kò mọ ohun tó ń sọ ni o. Kò dìde lẹ̀ kó lọ ṣóúnjẹ fún, kó ṣóúnjẹ fọ́kọ ẹ̀ náà, kó gbé dání fọ́kọ ẹ̀, fọ́kọ ẹ̀ jẹ.
Ah, ẹ má ṣe yọnu o. Ẹ má kó lọ ṣóúnjẹ fún mi. Àti pé tí n bá gbé oúnjẹ délé nísìnyìí, ọkọ mi máa ké ni.
Ó máa dàbí pé mo ń ro ẹjọ́ ẹ̀ káàkiri, mo wá rojọ́ ẹ̀ fún un pé kò tọ́jú mi. And then kò mọ̀ pé mo ń bọ̀ lọ́dọ̀ yín. Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Màámi, ẹ dẹ̀ ní kó má kúrò nílé ọkọ.
Ah!
Ẹ má ṣe
Tó mọ́tò wà lọ́wọ́ ẹ̀ jàre.
Mo ṣì ní change díẹ̀, máa tí bá máa fi rìn dé halfway, owó yẹn á gbé mi. So ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ẹ má wulẹ̀ rìn rárá. Ọlọ́run ò ní jẹ́ rí irú ẹ̀. Èmi sì ní ṣéǹjì kan lọ́wọ́ tó lè fi wọkọ̀. Mo ì ní bóyá bíi ₦100 kan náà lábẹ́ pílò inú ilé bẹ́ẹ̀. Àbí? Ah! Òun ni mo ti pa pọ̀ mi. Wò ó, gbà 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 gbà.
Màámi, ẹ ṣé.
Má fẹsẹ̀ rìn, kò fi wọ mọ́tò.
Ah!
Aláàánú á wọlé tọ̀ wá.
Ẹ tún wá ní ẹ gbogbo tó wà lọ́yìn lẹ kó fún mi pátápátá.
Agbára Ọlọ́run tó wà lọ́mìí ni mo kó fún bẹ́ẹ̀ ni mo kó fún.
Ẹ gba 50 naira inú ẹ fi sọ́wọ́.
Máa a ní kó fi kó lè gbé ẹ délé.
Ah, màámi, ẹ gbà, ẹ fi sọ́wọ́ kó má dà pé màá fi sẹ́ńtì. Ẹ ṣé màámi, ẹ ṣé.
Iṣẹ́ ọkọ mi, iṣẹ́ ó dàbí
Màámi, tẹ̀ ti sún mi báyìí.
Ẹ ṣé màámi.
Màámi, ẹ dẹ̀ ní kó má kúrò nílé ọkọ.
Bó bá kú o, Ọlọ́run ò ní jẹ́ kí rí bẹ́ẹ̀.
Màámi, ó dàbọ̀ mà.
Ẹ kú òní ọkọ, ó dàbọ̀ jàre ọkọ mi.
Yes ma.
Má dá lóhùn o.
Yes ma.
Ọjọ́ wo ló fẹ́ gba 350 dà? Ọjọ́ wo ló fẹ́ gba 350 dà?
Jẹ́ kó gba 350. Bó bá tún jù bẹ́ẹ̀ lọ máa fún. Kó má kú òní ọkọ ẹ o. Ọlọ́run ò ní jẹ́ rí irú ẹ̀. Wọ́n á lọ sí tí ó náà tún máa wá dálé moṣú ń bí báyìí ni. Ẹ́ bí bá ṣe pé bí gbogbo ẹ̀kọ́ ṣe ṣe.
Àwọn ọkùnrin ayé ìsìn ṣé bẹ́ẹ̀ náà ni orí wọn wá pé tó ni? Ṣé àwọn ìta máa ń bá jìyà yẹn gangan gangan, àwọn ló máa ń act otherwise at the end of the day. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó ṣé àbúrò mi, mo understand ẹ. Ibi tó sọ́dé àti ibi tó sọ́dé, gbogbo ẹ̀ ló yé mi. I'll do something about it.
Kò sí wàhálà. Ah, kí lẹ wá jókòó tí gangan? Èyí owó kò sí, àtijẹ àti mú owó nira. Èyí ọmọ gan-an tá a bá ní pé òun lẹ jókòó tì, kò sọmọ láàárín yín. Kí wá ní nǹkan tẹ́ ń ṣe gangan?
Ah, àdúrà yín náà ní òtítọ́. Ẹ túbọ̀ continue àdúrà yín. But gbogbo advice ẹ ni mo understand. Mo dey appreciate. I'll do something.
Kò sí wàhálà.
Ó ṣé ọkọ mi.
A máa gbàdúrà fún yín.
Jẹ́ ẹ ti máa lọ.
Ẹ jẹ́ n sìn díẹ̀.
Torí bàbá ẹ̀. Pẹ̀lẹ́.
Ó ga o.
Kú tọ́jú. Ọjọ́ ẹ ti padà sí ẹ̀ kó lọ bá màámi.
Sista mi, mo ti miss yín.
I miss you too, baby girl.
Jẹ́ ká fọlá ṣeré now. Everything don sell o. Now I'm a big girl oh wá jẹ́ ká fowó ṣeré oya. Jẹ́ ká fọlá ṣeré now. Everything don sell o. Má gbẹ̀yìn dé bẹ́ẹ̀ o wé. And everything is set, everything is set. Fọlá ṣeré, I'm a big big girl. Big big things ni mo like. Àlódì yányányá. Ẹni kò bá lówó láyé alówó ayé òfo. Ọlá ni mo tọrọ owó àpèkánukò. Ṣèbówó ló ń jẹ́ mo bá ẹ tán, òṣì ló ń jẹ́ ta ló mọ̀ ẹ́ rí o. Owó owó, Kudi Eko, owó. Fẹ́ndà, Ngamina hele, owó. Ó yá wá jẹ́ ká fowó ṣeré. Jẹ́ ká fọlá ṣeré now. Everything don sell o. Now I'm a big girl. Ó yá wá jẹ́ ká fowó ṣeré oya. Jẹ́ ká fọlá ṣeré now. Everything don sell o. Má gbẹ̀yìn dé bẹ́ẹ̀ òwe.
Yeah, mommy.
Ah, màámi.
Aya mi, ṣàlàáfíà mo bá yín?
A dúpẹ́ ma.
Ǹlẹ́ ǹlẹ́, ó jàre, a dúpẹ́ fọ́lọ́run.
Ẹ kújọ́ mẹ́ta. Ṣé wàá okay ma? Ah ah, ojú yín dẹ̀ wá ń dán o. Babe, àbó rí pé màámi ò jẹ́ ẹni tó sick at all.
Ah, bẹ́ẹ̀ mi náà ṣe sọ ńgbà tí mo rí wọn ni.
Ẹ wojú yín. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀. Ẹ̀, èmi mo mọ ohun tó ń bá mi jà lágọ̀ọ́ ara.
Yeah. Ẹ pẹ̀lẹ́. Ẹ tètè wá débi sìn. Ẹ má worry, ẹ má wá okay. Torí fúnra mi báyìí ni màá gbé yín lọ sí hospital. Wọ́n á ṣe test fún yín. So a lè mọ̀ bí tá máa darí ògùn sí. Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́.
Ó ṣeun aya mi. Ẹ lálùbáríkà.
Yes ma. Àmín ma.
Àmín.
Gbogbo wa ò ní ṣàìsàn lágbára Ọlọ́run.
Àmín o.
Àmín o, àmín ma.
Ẹ, àwọn mummy ńkọ́? Ṣàlàáfíà náà wà?
Ah, àwọn yẹn máa wà ń bẹ̀ o. Wọ́n ń gbádùn sí mi lọ́rùn bí ìranu ṣúgà.
Inú mi dẹ̀ dùn láti gbọ́ yẹn.
Yes ma.
Ẹ, èyí tí mo tiẹ̀ máa fi dúró tì yín yẹn, bóyá kó ní káwọn náà tiẹ̀ wá bí ká jọ ríra, Tún ẹ̀ tún jọ sọ̀rọ̀, ká jọ ṣeré. Bá mi pè wọ́n wá.
Màámi, ṣẹ́yìn tó rẹ̀ tẹ́ wá relax kí tó wá ṣe tó lọ gbé wọn wá. Ẹ wò, ẹ fà wọ́n síbi tán wà. She's fine. Wọ́n ṣe dáadáa bí tán wà.
Mọ́mí, ẹ má stress ara yín. Gbogbo ìgbà tèmi náà bá raise ọ̀rọ̀ àwọn parents, excuse tó máa ń give nìyẹn. Ẹ filẹ̀.
Ah, babe, tí ẹ pọ̀. Màámi, ẹ má dáhùn jàre.
Ń gbọ́, kí ló dé? Ó dáa, èmi wá ń pa á láṣẹ ni mi dá lábàá. Ṣùgbọ́n ìgbà tí mo ṣe máa fi jókòó tì yín, bí ọ̀rọ̀ ọ̀sẹ̀ kan là ń sọ, ìyá bọ́sẹ̀ méjì nìkan wà. Tí wọ́n bá tún dé ìbàyí, ara mi á tún yá yàtọ̀. A jọ sọ̀rọ̀, pé mo tún rẹ́gbẹ́ mi, a jọ ṣeré. Ara mi á tún yá dáadáa. Ibi kára mi yá náà lẹ́ṣù mi wá bí. Ara mi á tún yá dáadáa, bá mi pè wọ́n wá.
Ó dáa, ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn?
Tí mo fẹ́.
No problem.
Alálùbáríkà.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ wọ kitchen lọ, kí lọ ṣe oúnjẹ fún yín, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu.
Ó gbogbo ẹ̀ kàn tí ẹ ṣe rún sí mi ni.
Kí ni mo gbọ́ tó sọ ń sìn?
Mo fẹ́ wọ kitchen lọ kí n sóúnjẹ fún màmí.
O fẹ́ wọnú kitchen lọ sóúnjẹ fún mọ́mì?
Yeah.
Jọ, ta ló máa ń sóúnjẹ nílé ìtẹ́lẹ̀?
Uh-uh. Tóyọ̀sí, of course.
Tóyọ̀sí ni. So mọ́mì wa dé sí wa fẹ́ wọ kitchen lọ dáná. Irọ́ ni. Tóyọ̀sí tó máa ń sóúnjẹ fún wa tẹ́lẹ̀ náà ló máa sóúnjẹ tí mọ́mì máa jẹ.
No way. Ah ah. Odidi ìyá mi. Ẹ má dá ohun èmi máa wọ kitchen lọ tí máa ṣoúnjẹ fún yín.
Ṣe ráyé wáyé.
Ah, òjòwú kú.
Òjòwú.
Òjòwú.
Bó ṣe máa ń jowú báyìí.
Ọ bó ṣe máa ń ṣe nìyẹn o. Òjòwú ọkùnrin.
Má worry, lọ sí jẹ́ ká rí.
Good to see you, mami. Ẹ pẹ̀lẹ́. Òjòwú òṣì.
O ò ní gbé báàgì ọkọ ẹ̀.
Ah, wo, ìdùnnú ti ṣubú láyọ̀. Màámi, inú mi dùn láti rí yín o. Màámi, ẹ pẹ̀lẹ́, ẹ rà bẹ́yẹn.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́. Ẹ rà jókòó, ẹ máa bọ̀ báyìí.
Ṣé mo
Ẹ pẹ̀lẹ́.
Ṣé mo dúpẹ́.
Yes, ma.
Ṣé.
Yes, ma.
Ṣé. Ọlọ́run á bá mi dúpẹ́.
Àmín, àmín ma.
Ọmọ á dẹ̀ tọ́jú wọn náà.
Àmín.
Torí ọkàn yà mí lẹ́nu, òun jọ mí lójú ni látàárọ̀. Ẹ́n, ó gbé mi lọ sí hospital lóòótọ́ bó ṣe sọ. Wọ́n ṣe tẹ́ẹ̀sì, a ro oògùn, àṣegbá, aṣàgbọ̀n. Ló tún wá gbé mi lọ ibi tá a ti lọ ṣe shopping. Ló tún ro oríṣiríṣiríṣiríṣi nǹkan.
Màámi. A kì í dúpẹ́ ara ẹni. Kí ni wọ́n ṣe ṣe fún yín? Ìyá mi nìyí.
Eléyìí nìkan lágbára mi ká. Àwọn àpò tí bí ní ẹ̀mí mi ò gbé. Mo gbúdọ̀ wá sọ̀pọ́tà. N kọ́kọ́ fi ń ṣeré gélé pé kí n tiẹ̀ san mẹ́yìn, kí n san mẹ́yìn. Ńgbà mo wá wò pé tọ̀ ẹ̀mí olúwe ọ̀bọ̀, mo ní pé tọ̀ tí ẹ wèrè eyọ̀ sí tó bá ti ṣe tán, ká jọ wọ́ àwọn àpò ní ká gbé kọ̀rọ̀ báyìí.
Ok, ẹ lè dágbé.
Ohun tí bàbá ìbálágbára ni ẹ máa jẹ́ kán gbére pàgbàlagbà ni wọ́n. Ah, iṣẹ́ ẹ wò, ẹ pẹ̀lẹ́. Ntágbára yín bá ṣe ni ẹ máa ṣe o.
À, eégún wà lára mi o, ó kàn jẹ́ pé èyí tagun.
Ẹ ó yọ, ó yọ.
Ní tí ìdàgbà báwọn.
Ó tọ́ ni. So ẹ lè gbé ńlá yẹn.
Kí n lè gbé.
Ẹ dẹ̀ tún lè gbé kékeré yẹn náà.
Ẹ̀yin lè gbé kékeré nìna, ẹ̀yin náà wúwo.
Òun náà wúwo.
Ẹrù táwọn ará Òṣòdì ń rù kì í ṣe tá a lè rù lọ́dọ̀ wa. Ṣé èmi lè ra àwọn mílíkì àti mílò yìí náà?
Ẹ fẹ́ dọ́wọ́ ẹ̀ padà fún mi.
Ṣé àwọn mílò àti mílíkì? Mo wò bóyá kí n tọ́ te yọ tọ̀dọ̀ ń bẹ̀ kí n gbé lọ sọ́dọ̀.
No, ẹ kó gbogbo ẹ̀, ẹ máa kó lọ.
Ó ti pọ̀ jù ó.
Ẹ lè kó lọ, ẹ̀yin ni mo lọ rà fún. Ẹ yà pẹ̀lú wòròwòro yín tẹ máa máa sọ kiri.
Ṣe bẹ́ẹ̀ ṣáà ti gbẹ́rù tán ní kẹ́ gbé wá wá, ẹ lè máa lọ.
Ẹ wá, ta ló béèrè mi?
Ẹ lálejò lóòótọ́ o, ọkàn mi fò. Ó gbàgbé àwọn àlejò
Ọkàn yín á fò. Èyí tó kọ́ tó báyìí kẹ́ ẹ rántí, ẹ ní rántí. Èyí tó bá kàn yín lọ́wọ́, tí ó kàn yín lẹ́sìn lẹ máa rántí.
Ẹ má bínú. Ẹ̀yin àwọn ọ̀rẹ́ yín obìnrin méjì tí wọ́n máa wá tí kankan yín lé wọn ìta wọn di ni. Àtẹlẹ́ tẹ yá ń bàtà bàtà dúdú tí ò rí gbé tí ń yẹ báyìí tí ń yẹ báyìí. Àwọn ni wọ́n wà.
Ẹ̀yin ni mo kó fún, kẹ́ bá mi kó fún.
Èmi kàn sojú mi.
Alágbàlagbà ni yín. Ṣé bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ yẹn, tọ́mọ yẹn bá ń bọ̀, kí lẹ rò pé ó máa sọ?
Èmi mo mà
Á dẹ́ pé mo wá ń tẹ́ńdà ọ̀rọ̀ wọn fún yín.
Èmi màmá wọn láṣìírí, kódà ìǹsọ́ lójú èèyàn kankan rí, ìǹsọ́ lẹ́yìn.
Ẹ wo wórówóró yín ti pọ̀ jù, kẹ́ kóra yín lọ.
Ṣé wọn pè mí gbà tán dé? Oh, mo kó fóònù sínú mọ́tò bá ṣe ń ra nǹkan yẹn, inú mọ́tò ni mo kó fóònù mi sí. Màá pè wọ́n.
Ẹ fi jọ ìyàwó mi kan, Ọlọ́run má gbàgbé fóònù sínú mọ́tò rẹ̀.
Ẹ bọ́ síta.
Ṣé bá yín kó fóònù náà?
Ẹ lọ kó wá. Màá pè wọ́n.
Ẹ kò sí wàhálà.
Ẹ pẹ̀lẹ́.
Má bá yín kó.
Ẹ bá mi gbé the other one yẹn wọlé. That black bag
Ẹ jẹ́ n gbìyànjú ẹ ò téyé pàǹbàkà.
Ká tí agbára bàbá ìbáka ni ẹjọ́ máa ṣe.
Ẹ wò, má dá wòròwòrò wọn pé ẹ wo bá àgbàlagbà ṣe ń sọ̀rọ̀.
Fọláṣeré, ọmọ akẹ́ Àti wo àtọkọ ẹ báyìí.
Àmín, màmí.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ fẹ́yìn náà. Ọkùnrin àbíró, obìnrin àbíyè. Lágbára Ọlọ́run, máa bá yín fọwọ́ gbọ́mọ mi jó. Màá fẹ̀yìn mi gbọ́mọ yín kàn lágbára Ọlọ́run. Màá dèrò, màá sì lọ ìlú òyìnbó lọ bá yín tọ́mọ.
Bẹ́ẹ̀ni, ẹ máa bá wa tọ́mọ.
Lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ wọ kitchen kí bá yín ṣe oúnjẹ. Ṣe mo pé sí wọ́n ní kẹ́ ẹ lògùn yín so that ẹ lè ní good health. Ara yín á lè yá kíákíá. Ẹ jẹ́ ṣe oúnjẹ fún yín kí lè bá yín gbógun yín wá. Ẹ pẹ̀lẹ́.
Màmí, ṣé wọn ò tún gbé ni?
Kò gbé. Ẹ́ ó ń ṣọmọ yìí báyìí. Ẹ́ tí wọ́n tiẹ̀ gbé fóònù, àmọ́ ipò tó wà, àmọ́ ohun tó ń ṣẹlẹ̀, àmọ́ kí ni ó.
Màmí, ẹ ṣe fi sister mi lẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, wọ́n máa wà òkè last last.
Ṣé kí n má pè ẹni tá a gbúrú ẹ̀?
Èyí tó bá rí miss calls yín, wọ́n máa pè padà.
Kí ni ìdí tí ò fi gbé? Tó bá dẹ̀ yẹ pé kò sówó lọ́wọ́ ẹ̀ ni, ṣé bí àmọ́ màá mọ̀ níwọ̀nba ìwọ̀nba ta ní lọ́wọ́ àfi ránṣẹ́ sí. Ṣé wọ́n mọ ibi tó ń gbé ni?
Màmí, ẹ wo, mi mọ nǹkan tó ń ṣàǹtí mi o. Bóyá ilé tó ń gbé, bóyá ó wọ̀sì ju ibi táwa wà yìí lọ ni, kò tiẹ̀ tí ì yé mi. Ẹ fọkàn balẹ̀.
Jọ sílé tó ń gbé, tó bá tiẹ̀ jẹ́ pé kò dáa tó lè wà yìí rárá, ṣé yẹn ní kéèyàn fi ìyé èèyàn sílẹ̀ kó pààyè èèyàn tì, kí ìyé èèyàn gbé fóònù kó má gbé, kí má mọ ipò tó ọmọ tí mo bí wà?
Sister mi máa wà lálàáfíà. Kò sí bọ́ẹ̀ máa rí miss calls yín tí wọ́n ò ní pè padà. Ẹ tẹ̀ kọ́kọ́ wá jókòó náà kẹ́ fọkàn yín balẹ̀.
Fọláṣeré, èmi ò mọ ohun tó ń ṣe ẹ́ o, èmi ò mọ ohun tó ń ṣe ẹ́ o. Ẹ́
Màmí, kò sówó oògùn BP o, kò sówó oògùn BP o, owó tá a máa fi jẹun là ń wá o.
Ó dà pé koríko bó ń gbé.
Ẹ jókòó.
Mi jókòó, mi jókòó, mi jókòó, mi jókòó. Pé kó gbé ní. Ah.
Ìlú le o. Àkọ́kọ́ tí wọ́n wà yìí. Àkọ́kọ́ rè kó ṣáà má takò mí.
Àmì àṣẹ Èdùmàrè.
Tó ìròyìn tí mo gbọ́ ni pé tí wọ́n bá bá ikú wọn bí ọlọ́mọ á rìn jáde ni. Wàláì. Ṣé bí ká ṣáà máa gbàdúrà kọ́ ló má jẹ́ kí èèyàn jẹ́ oúnjẹ ọ̀tẹ́ yìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ilé ọ̀tá yín lẹ tí wàá tọrọ owó ni?
Ah, rárá. From experience mo ti ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe wo mi kí n tó débí, mo ti yálé ọ̀tá, mo ti yálé ọ̀rẹ́, mi ò rí kọ́bọ̀.
Láìṣe oníbàárà.
Àǹtí, n tó bá mi fínra, ojú tó ní bára lọ. Ojú tó ní bára lọ. Bẹ́ẹ̀ ṣe wo mi, ọmọ méje ni mo bí.
Eh?
Seven children, yes.
1, 2, 3, 4, 5, 6, 7.
Wọn kì í ka ọmọ fọlọ́mọ.
Ọmọ méje.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣe family planning ni?
A ṣe family plan náà ló ṣe mọ́ méje. Àǹtí, olówó òru ọmọ rà, ọmọ pọ̀ lára mi ni ẹ̀bí mi kọ́. Ṣe bẹ́ẹ̀ ṣe wò mí? Obìnrin tí kò nílé ọmọ, tí bá láǹfààní àti kọlù, á bímọ. Wọ́n fẹ́ kọ́ náà mi ṣàṣìjẹ́ fún àgàn, á dẹ̀ bímọ. Ọmọ èmi kọ́, èmi kọ́.
Ẹ lówó lọ́wọ́, ara yín dẹ̀ ń dìde.
Èmi kọ́, èmi kọ́ kọ́ ló ń ṣàánú wa ni. Ẹ̀bí mi, owó nìkan Ọlọ́run ò fún mi. Pẹ́rẹ́ báyìí mo ti fún yàn lóyún, pẹ́rẹ́ báyìí mo ti lóyún. Bẹ́ẹ̀ni, ìyàwó kan ló bí fún mi.
Ní Nàìjíríà yìí.
Ah! Ẹ káàsán ma.
Ẹ rọra ò ṣe wá okay. Ah, mo like ẹ̀yin gan o. In fact, ẹ really wà responsible gan o.
Mo rẹ̀ ẹ́.
Ọkùnrin tó wà responsible ni mo gbé fún yín. Ọmọ mélòó lẹ sọ pé ẹbí lẹ́ẹ̀kan yẹn?
Ọmọ méje ni Ọlọ́run fún mi.
Wow.
Bùnmi, àǹtí Fọláṣeré ló béèrè bẹ́ẹ̀ yẹn. Ó wà níbi tó ti ń struggle. Ah, àní tí o bá rí bó ṣe rí. Tó bá rí bó ẹ look tattered. The last time tó wá bíbá ẹ, mọ́mì ló fún wọn ní 350.
350,000.
Òde, mo ti dé.
Kò yé mi wípé 350 tó kù lọ.
350. ₦350.
Náírà.
Yeah.
Lọ fún wọn.
Tó fi wọ mọ́tò lọlé. Ó bad.
Ṣé situation wọn worse tó tó yẹn ni?
Ah, èmi ò rírú ẹ̀ rí. A nígbà tó ṣì wà nù ilé gan-an, Hot girl ni wọ́n nígboro. Ìwà ọmọ bóyá wá rí ìyẹn marry tí ayé ẹ̀ tún bàjẹ́ to that extent. I don't even know. Mo dẹ̀ ti sọ fún wọn, mo ní kó kúrò nílé ọkọ. Dandan kọ́. Màmí ń pa gbogbo àwọn advice ayé àtijọ́ tó fi ń dúró tọkùnrin tí ò ní sí kọ́bọ̀ yẹn. Ẹnu ẹ̀ lọ́wọ́ yẹn òun ti ẹ̀ mọ̀.
Méje ni ìyàwó kan dẹ̀ ló bí fún mi.
Irú èèyàn báyìí ni mo máa fẹ́ ṣoore fún.
Ah, ẹ ṣé.
Ọkùnrin gidi ni. Ah, no, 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 no. Ọkùnrin gidi ni. Ẹ gbà.
Ah, ṣùgbọ́n
Ẹ dìde, dìde, dìde. Ẹ lọ bá mi fi tọ́jú àwọn ọmọ yín. Ṣó ti yé yín? Ẹ pẹ̀lẹ́ wa àǹtí. Ẹ fáyìn o. Ẹ gbà.
Òun ní ìwé làwọn wò.
Àǹtí.
Ẹ má worry. Ẹ ṣé ma, mo appreciate ma. Ẹ má worry. Thank you ma.
Kí ló ṣe yín tẹ́ rí jẹ́ ti orí? Kí ló ṣe yín?
Ọ̀rẹ́ mi ni mo tẹ̀lé wá, ẹ má bínú.
Nígbà tẹ́ mọ̀ pé ẹ nídìí owó, kí lẹ wá ṣe ń bíbà?
Kí ló wá ṣe mí báyìí gangan tí ó máa ṣe torí ìwọ ni mo tẹ̀lé wá náà.
Ẹ wò mà, ẹ wò, ẹ jẹ́ kí èmi bá gbà, kò nídìí owó ni.
Do you want?
Ah, okay. Wọn ní wọ́n ti kẹ̀.
No problem.
Ojoojúmọ́ ni ìwọ máa ń wá bíbà.
Àjọkẹ́. Màmí, etí mi nìkan kọ́ ló máa gbọ́ ilẹ̀. Óyó óyó Bùnmi, ṣàlàyé ṣàlàyé ṣàlàyé.
Kí ló ṣẹlẹ̀? Ìjọ jáde ìyá mi, kí ló dé?
Oh, a ní kò ṣàlàyé ọ̀rọ̀ fi kíkí lẹ̀.
Àti Fọláṣeré ni. Ọ̀rẹ́ mi kan ló sọ fún mi pé ó níbì kan tí wọ́n ti máa ń fún àwọn èèyàn lówó ní every Friday. Ah, èmi lè pé èmi nídìí owó fún admission mi pé láti fi ran màmí lọ́wọ́. Mo gbókè kí n tẹ̀lé lọ. Ìgbà tí máa débẹ̀, nǹkan tí mo rí àti Fowóṣeré ni tí wọ́n ń fọlá jẹyọ̀. Hey, màmí. Ẹ wo, owó wà lọ́wọ́ wọn. Wọ́n ní owó yìí. Ṣé rí èmi àti ọ̀rẹ́ mi ta wà ń bẹ̀? Ta ló ń jọ yẹn? Tí bá ní pé kí n ká ọyà wa ta wà ń bẹ̀, bóyá èmi àtọ̀rẹ́ mi la máa jẹ bóyá bí 98. Number 98 mo mí yẹn ni pé àwa méjì ló kún ká pé 100. Everybody báyìí ló ń fi envelope, envelope, envelope. Ah, èmi ò gbowó o. Èmi ò gbà o. Tí mo di pé.
Owó ṣeré àbí kí ló pè?
Sista mi, màmí.
Ọmọ mi.
Fọláṣeré.
Lẹ sọ pé ó ń pín owó fáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ kú òun díẹ̀. Ẹ kú òun dídò. Orí ọmọdé ni. Ọmọ mi wo ló ń ṣe kìnìún? Ẹ má lọ mọ́mù lómù. Ẹ má má lọ ṣe ọmọ mú. Bẹ́ẹ̀ lọ́bẹ̀ tẹ́ rò pé òun ni wọ́n á nà yín kódà. Ẹ sáré.
Màmí ti dé o, màmí ti tún dé o, ẹ mà tí wọ́n dẹ̀ gbà mí. Ẹ jíjẹ́ débẹ̀.
Ẹ̀hún tí wọn náà mọ̀ ni.
Mami, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣé rí tẹ bá débẹ̀ yẹn, mọ́tò tó wà nínú compound yẹn tí bá ní pé kí n ka, á tó 15.
Sórí ọmọ tèmi Fọláṣeré, àárọ̀ ò bá tọ̀sán, kò ró jẹjẹ.
Ah,
Gbogbo bàbá yìí là ń sọ̀rọ̀ tó ń sọ fún mi pé bí ń pa òun àtọkọ òun.
ta ni? Ẹ wò, mo lè mú yín débẹ̀. Ah, irọ́, irọ́, èmi àti mami fẹ́ débì kan. Màá jíwèé bẹ̀ fún yín. Tẹ bá ti lè débi bẹ̀ yẹn báyìí, ilé wọn ló fine jù bẹ́ẹ̀. Ilé yẹn ó tóbi gan-an. Mami, tẹ bá rí ilé yẹn fine.
Ó exaggerate wèrè.
Ilé yẹn tẹ bá mi ò exaggerate, mo mọ nǹkan tí mò ń sọ, wàláì, mímí nǹkan tí mi ń sọ o. Mo mọ nǹkan tí mò ń sọ o.
Ògún mi.
Màmí.
Kí ni òun gbé, kí ni òun gbọ́ lọ́dọ̀?
A máa lọ bẹ̀, a máa lọ bẹ̀, màmí ẹ ti bẹ̀rẹ̀, a máa lọ bẹ̀.
Mọ́mí, mọ́tò tó wà ní compound wọn, mọ́tò yẹn máa tó 15 tó wà nínú compound wọn, àwọn nìkan ló ní Ọlọ́run.
Bó jẹ́ káwa gan lọ kíw ẹ jẹ́ a lọ. Baby.
Mi ò ṣeré, ọ̀rẹ́ mi máa.
Ẹ bá jẹ́ tán, very nice.
Ọ̀bí ọmọ ẹ̀jẹ̀ ara ẹ̀. Màmí, mo ń bọ̀.
Bá a mú toothpick bọ̀.
Okay, baby.
Ah.
Ọmọ mi ta yín.
Ah.
Òfìlẹ̀ náà ṣá máa jẹ òwe máa ta yín ni. Bómu mi á ta yín.
Àbí náà.
Ẹni aláàjọ àjọ tán.
Yeah, ẹ pẹ̀lẹ́.
Ó ẹ ǹlẹ́.
Gbálẹ̀ wá lọ báyìí.
Ó lé mi.
Ah, sorry, ẹ má bínú.
Ah, àbí? Nígbà tó ń béèrè ìgbà ọmọ mi. Ṣì ń gbádùn lọ́wọ́. Ń gbádùn yín lọ́wọ́ jàre kí n máa ṣe mọ̀.
Màmí, ẹ kú jókòó.
Ó, ee, aya mi ò ṣe wà
Yes, ma, baby.
Ó ṣe.
lálùbáríkà. Kódà kíkẹ́ lójú níwọ̀n ìgan. Bóyá lẹ jẹ́ kí n rántí ilé mọ́ báyìí. Bí ètò túbọ̀ wáyé kan. Ó ti ẹ̀ yá sí wa.
Enjoy ara yín.
Màmí, ẹ pẹ̀lẹ́.
Ó ọmọ tọ́jú ẹ̀yin náà o.
Àmín, àmín mà.
Kódà n tí ẹ mọ́ tó dẹ̀dẹ̀ kan tá a fẹ́ sọ. Ẹ ti sọ mí di táyà ti pọ́ǹpù mi.
Ó lè bá mi bẹ̀ màámi, kọ́ máa tí lọ. Àtìgbà tára wọn ti yá náà ti ń ṣe, mo ti ń lọ, mo ti ń lọ, mo dẹ̀ ṣe enjoy company wọn, bá mi bẹ̀ wọ́n.
Èwo ní tèmi kí wọ́n bá ẹ bẹ̀ wọ́n? Ṣé bó sọ fún mi lánàá pé kí n má dá sọ́rọ̀ ẹ̀yin méjèèjì ni? Àbí? So why tí mo ṣe fẹ́ dá sínsìn? Báwọn sọ̀rọ̀ fúnra ẹ̀.
Màámi, ṣé ti rí báyìí? Màámi, ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ má tí lọ, ẹ dẹ̀ ṣojú bá mi ṣeré díẹ̀ sí i, ẹ jọ̀ọ́.
Ọlá ṣeré.
Màámi.
Ìwọ ló jẹ́ òfin ẹ pa. Ìwọ ló jẹ́ jèrè rẹ̀ lára ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni pẹ̀lú ẹ ti sọ àtipa àtikún? Mo ti sọ fún ẹ pé mi ò ní pẹ́ padà wá, ṣùgbọ́n di dandan kí n lọ ilé. Ó mọ ẹ gẹ́gẹ́ bí àgbà, ẹ tọ́jú mi. Kò sí nǹkan tí mi náà yẹ kí n máa kánjú lọ sílé fún. Bí mo ṣe ń jẹ ni mò ń mu, òun náà ni, ara ẹ̀ náà rè. Àjẹun tó ń sìn, ẹ tún ti gbé èdè. Ẹ ṣe ń ṣe fún mi láti ìgbà mo ti dé náà nìyẹn. Ṣùgbọ́n ó yẹ kí n délé pa. Ẹ mọ̀ pé kò dáa kí èèyàn tilẹ̀kùn pa látijọ́ yìí, kí gbogbo àwọn tó ń kọjá náà ti mọ̀ pé èèyàn máa ń ṣí wíńdò lẹ̀, ó di pé gbọ̀n gbọ̀n látijọ́, àti pé ilé gan kò dáa kó pẹ́ jù kí èèyàn tó máa ṣílẹ̀. Ẹ jẹ́ n lọlé. Kí ó ti pé mo ti ní nǹkan tí mo ti fẹ́ ṣe nílé náà. Yàtọ̀ sí ìyẹn náà, kí n tún délé, kí n ṣílẹ̀kùn lẹ̀, kátẹ́gùn fẹ́ díẹ̀ sílé, màá tún padà wá. Ọ̀, màá tún padà wá. Ṣé bẹ́ẹ̀ ń kẹ́ mi náà ni? Màá tún padà.
Ṣé promise pẹ́ ní pẹ́?
Àdéhùn ṣòro ṣe.
Mi gbà. Nǹkan tí mo fẹ́ kẹ́ sọ sí, ó dáa o. Ìyàwó mi, mo promise ẹ, láìpẹ́, mò ń bọ̀.
Mo sọ bó ṣe sọ yẹn gangan.
Ẹ ṣé màmí. Wọn ò ní kẹ́kọ̀ọ́ tó padà wá. Ọ̀rọ̀ bí.
Àwa òkè.
So, báwo lè fẹ́ rìnrìn báyìí?
Ẹ bá wa bá àwọn bros tán bá lè gbé wa lọlé.
Ẹ òun náà ló.
Ṣáyè wa.
Lọ́wọ́ ta lẹ ti ń bèèrè? Èwo ní tèmi àti gbé yín lọ? Òun náà ni kó gbé yín lọ. Ẹ̀ ọmọ yín náà ni kó gbé yín wọ́n tèmi.
Ẹ kì í ṣe ibi tó fẹ́ fi ẹ́ tà wọ́n nìyẹn. Ẹ wò màmí, ẹ má worry. Ọwọ́ yìí kò dùn mí láti fi wá mọ́tò. Mo máa gbé yín lọ. Èmi ni màá gbé yín lọ.
Ọmọ akẹ́ ògbó yín.
Àmín.
Ẹ̀yin yọ̀ náà ni. Èmi yọ̀ sí lọ́rùn lọ́tùn lósì náà ni. Àdúrà mi á gbà.
Ṣé orí bóyá máa ṣe ń gbà mí? Ó máa rí bákan bákan bọ̀ mo fún ẹ. Mo dáṣẹ.
Wọ́n á tó lápè mi àti ẹ̀.
Ẹ̀ kó tó fẹ́ ṣe fún mi. Ó ṣáà ti jẹun tán sí ń ta yín, ń ta yín, ń ta yín.
Bọ̀dá táyé táyé. Bọ̀dá táyé táyé.
Mo dẹ̀ máa fi bí pa èmi ní fún ẹ lóúnjẹ.
Ẹ jẹ́ mu drink yín.
Gbẹ̀ngà lọ ńkọ́, kí ló fẹ́ ṣe?
Mo máa rọ̀.
Bí mi bá lọ, ìwọ ló máa gbé mi lọ fẹ́ o.
Màmí, ó yẹ mu drink yín.
Èmi òun ló máa ẹ̀fọ́ ni.
Màmí, ẹ má yẹ kó gbé yín, èmi ni máa gbé yín, ẹ má yẹ kó.
Tí bá gbé yín bus stop, mo máa já yín sí mi ní gbé yín délé.
Ẹ wo bí máa gbé yín dẹ̀nu iná ilé, èmi ni máa gbé yín. O ò lè gbé wọn, ṣó tó wá tán?
Jẹ́ kó gbé mi dé bus stop, the station gan ni kó gbé mi lọ, railway station. Má gbé mi dé bus station.
Màmí, èmi ò tẹ̀ nígbà, èmi ò nígbà kó gbé yín.
Kí ló jẹ́ pé àwọn nìkan ló bojú sọ?
Mi àti ready nsìn lè wá sáàpù oúnjẹ yẹn sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ̀?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Mo bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe ṣe o, àwọn mo ti rẹ́.
Sórí ẹ pèsè ní oṣù ní làákàyè. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀. Èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct ara ẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Bẹ́ẹ̀ bí ẹ gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ.
Ó dáa.
Ẹ pẹ̀lẹ́ sà ni mo fẹ́ máa gbọ́.
Tí
Tí bongo.
Kóńgò, ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tí ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé gúrúmà.
Pàdé kọ́.
Gúrú Màrájì.
Guru Maharaji ò sí níbí, Ìbàdàn ló wà. Tandi Gurana drink mi. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lọ́ọ̀dù lẹ́pà ṣáńdì
Mà
wọn ta àwọn kìíní mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ṣe?
Ẹ ṣe mà, àgbàlagbà tó ti marry, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bestie. Ó wá ń wá sílé onílé. Ẹ wá ń ṣe àwọn eré daddy and mummy tí èèyàn ti ṣe tipẹ́. Àwọn eré burúkú. Eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn. Àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o. Ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàárín obìnrin sóbìnrin, ẹ̀yin náà lè ní kí n fìlà tó. Mo máa ń change pátá tó ẹ̀mẹ́ta ńgbà mi. Libido mi ló high. A máa tutù ní.
Ìgbà míì wà, mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀. Tó yẹ pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, á máa ro tókítókítókí. Falina flavour ni mo ní.
Báwo ló ṣe mọ password mi?
That's not the Sandra ni mo ń bí ẹ, má pariwo mọ́ mi, kí ló ń pariwo mọ́ mi?
No, báwo ló ṣe mọ password mi? Mo ní báwo ló ṣe mọ Mo fẹ́ sọ fún ẹ.
Má pariwo mọ́ mi. Ọmọ máa halẹ̀ mọ́ mi. Kí ló halẹ̀ mọ́ mi? Who is Sandra? Tani Sandra?
Àbí ọ̀rẹ́ rẹ̀ tó sọ nìyẹn?
Òun ni bàbá.
Àwọn abínibí kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adé á fún ìwọ̀dẹ̀ rẹ̀, èyí tí ìṣalábàárìn ẹja wọn ní kẹja rúbọ kẹbíjà ṣe tutù. Kára má bàa ní ẹja, ẹja kọ̀ ẹja kò rúbọ, ẹja kọ̀ ẹja kò ṣe tutù. Àìṣe tutù, àìṣẹbọ ẹja, òun lè jẹ́ kí ara máa ní ẹja.
To long life, to love, and good moments forever. Cheers. Come to bed.
Ara mi ṣe ó ṣe gírì.
Dekunle, What happened to you?
Eh?
Why are you talking like this?
Ṣé ó wà òkè ṣá? Ògbà tó jí ó ń ṣe é bíi kó máa lọ sílé bàbá.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Igi gbogbo, igi gbogbo ẹ bọ̀wọ̀ fẹ́wúro.
What? Dekunle, kí lélẹ̀?
No.
What happened to you?
Ó wọnú lọ ni.
This is not you. Kí ló wọnú lọ? Kí ló ṣẹlẹ̀?
Nínú kó tó tẹ̀lé.
Ha! Ha!
Hello, Bùnmi. Ah, ah. Ṣé o dẹ̀ sure pé right address ló fún wa báyìí? Ah. Má yẹ ká rìnrìn ìdọ̀tí o, o mọ health mọ́ mi. O mọ health mọ́ mi o, má yẹ ká rìnrìn ìdọ̀tí o.
Gbé wá jẹ́ kémi gan bá sọ̀rọ̀. Ẹ lú ọkọ mi. Ṣé ibi tó sọ fún wa, àdírẹ́sì tó fún yẹn, ṣé bẹ́ẹ̀ náà là ń lọ ìtòrà àti rìnrìn rìnrìn ẹ́? Òun ló dẹ̀ rí gangan. Ó dà, ó ṣe. Torí ara mi ò lé o. Ó ṣe, ó dà, ó dà, ó yá, ó là máa bá.
All right there. Yeah, màá pè ẹ́ later, màá ṣàlàyé. Ó ṣé gan ni. Ah, màmí ẹ pẹ̀lẹ́.
Ó jàre. Ṣùgbọ́n náà má jẹun lé wa dáta. Ibi tá a wá yìí ò ṣe ibi tá a ń lọ.
Kò lè jẹ́ bẹ́ẹ̀. Àǹtí mi tó ń manage ara wọn.
Ìyá abiyamọ o, kò má ṣe lọ lófo.
Fọláṣẹ́rẹ́. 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 Ibi náà gbẹ́ lọ́tọ̀. Fọláṣẹ́rẹ́. Mo lẹ́nu ìyá jẹ mí o, mo ti kú o. Fọláṣẹ́rẹ́ ti pa mí. Fọláṣẹ́rẹ́. Ó lè fi ìyà jẹ mí. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n nílé ńlá ni. Fọláṣẹ́rẹ́ ó bẹ̀rù ọ̀nà. Ó mọ wọ́n sọ́dọ̀ mi. Wàá múra bí ẹni tí yà jẹ. Wàá ní òṣòwò, màá tún fún ẹ lọ́wọ́. Màá tún kó jẹ fún ẹ. Ìwọ̀nba tó yẹ ká tún fi ṣayé tiwa, màá tún gbé fún ẹ.
Wàá tún ṣàrọ̀ ọmọ. Ebi máa pẹ́ kíyà máa jẹ́ kó má wà gbé aláàgọ́ ṣiṣẹ́. Aṣọ owó ègún ló gbà lọ mi. Aṣọ lówó lọ́wọ́ òfin àjẹmí ni.
Tọ́ka ilé.
Bùkúnmi.
Ẹni bá tọpasẹ̀ àgbàrá yóò kọ́ odò.
Ẹ̀gbọ́n ẹ̀.
Ẹni bá tọ odò yóò kọ́ òkun.
Ìkà ní yín, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ọ̀rọ̀ níbi ó ti ṣe wá.
Ẹ bẹ̀rù àti sùn, ẹ bẹ̀rù ọ̀run yín.
Ọ̀rọ̀ níbi ó ti wọ́ wá. Irú èwo lè yóò.
Mo ti dára náà.
Fọláṣeré, Fọláṣeré, Fọláṣeré.
Torí mi ò fẹ́ bínú ju bó ṣe yẹ lọ ni mo ṣe pé ẹ̀yin ọ̀rẹ́ kẹ́ lè bá sọ̀rọ̀. Báwo lèèyàn ṣe máa wà tó máa treat ìyá àtàbúrò ẹ̀ bẹ́ẹ̀? Ẹ́ you living like a king and your mother is living like a slave. Who does that? Ẹ̀rí yẹ bó ṣe rí ẹ̀rá àbúrò ẹ̀. Ẹ́.
Bí a ká dúró de kó wá sísàlẹ̀. Mo mọ̀ pé ó máa ní reason fún nǹkan tó ń ṣe.
No, I don't have any reason. Mo ò ní anything láti sọ lórí ọ̀rọ̀ yìí. I don't have anything to say.
Ó dà. Kí ló rí lọ́bẹ̀ gan-an tó fi wá rówó?
Báwo? Kí ni mo ní lọ́bẹ̀ tí mo fi wá rí? Ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni? Mo ní mi ìráyè fún gbogbo nǹkan tẹ́ ń bí mi lé. Ẹ dé fi mí sílẹ̀.
That's what she kept saying since yesterday. Mo bí kí ló dé tó fi ń ṣe nǹkan tó ń ṣe. Ó lóun ní nǹkan tó ń fẹ́ sọ. Life kọ́ ló ń live yìí. Life kọ́ ló ń live yìí. Èmi dẹ̀ ló fẹ́ sọ lẹ́nu. Bọ̀kú tó sọ mí lẹ́nu máa jẹ́ kí gbogbo ayé mọ̀ pé yes, bó ṣe ń lọ lélẹ̀. Tó yẹ mo ṣe pé àwọn ọ̀rẹ́ ẹ̀. Ṣó ti yé ẹ? Kí ni ìdí tó fi ń ṣe nǹkan tó ń ṣe? Tó ń hide màmá ẹ̀, tó ń tọ́jú wọn, tó fẹ́ kọ́ mọ status ẹ̀. Why are you doing this? Ò ń parọ́ fún wọn, o ò fẹ́ kọ́ mọ lifestyle tó ń live. Ìyá dẹ̀ ń jẹ wọ́n. Ẹ bá sọ̀rọ̀ o. Ẹ bá sọ̀rọ̀.
Ewu kéde máa wá wò náà, àwọn gan máa ń béèrè mọ́mì lọ́wọ́ ẹ̀, ó máa ní wọ́n wà, wọ́n wà, wọ́n wà ló máa
Hello, hello, kí ló dé gan? You people are disturbing me. Ẹ ń disturb orí mi. Ẹ dẹ̀ fi mí lọ́rùn sílẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan? Ókè, tẹ́ bá ní pé ẹ̀ ní fi mí lọ́rùn sílẹ̀, èmi á fi yín sílẹ̀. Bóyá tẹ́ bá ṣe tán, kẹ́ bọ́ síta. Tẹ́ bá dẹ̀ ti bọ́ síta, kẹ́ tilẹ̀kùn ilé fún mi.
Ká máa àwọ̀ ọ̀rẹ́ ẹ̀.
Ká máa lọ.
Seriously.
Ká fi ilé ẹ lẹ̀.
Fọláṣeré! Fọláṣeré! Fọláṣeré!
Ẹ jọ̀ọ́ ṣáà.
Fọlá!
Àjọkẹ́ o, message tí mo fẹ́ pàṣẹ yìí ń ti ń dùn mí jù láyé àtọ̀run ni o. Tó bá rí èèyàn tó lè bá mi rẹ́ sí president wa Tinubu, a ní wọn ò ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ takuntakun o, gbogbo ẹ̀ la mọ̀, gbogbo ẹ̀ la rí. Àmọ́ tó bá rí wọn, ìbéèrè kan ni ọba mi bí wọ́n pé gbogbo ohun tí wọ́n ti wá ń ṣe láti jọ yìí ni kí wọ́n sọ bí tó ti fẹ́ fọ mẹ̀kúnnù, kí wọ́n sọ bí títálíkà ti gbà tó ti gbádùn wọn, kí wọ́n kàn sọ fún wọn. Ṣé ti oúnjẹ tí ọ̀sọ́ plus tá à ń gba owó tá à ń ná ẹnì bígbà tí èèyàn kàn ń náwó sínú atẹ́gùn lásán, ṣé ènì ní ká sọ ni? Àbí ti owó ná tí wọ́n increase, àbí towó tí wọ́n fi kún owó epo, èwo làwa tálíkà fi gbádùn wọn? Kí wọ́n sọ fún wa. Wọ́n láwọn yọ subsidy, ṣé subsidy ṣé ọkàn wa tá a gbádùn subsidy? Wọ́n ní wọ́n ń gbowó refinery kan, wọ́n lọ ṣe epo nílùú èbó. Wọn jọ sọbi tó gbà kàn wá, ṣé kerosene ọ̀wọ́n síbẹ̀? Ṣé mi àti à ń jẹun peacefully? Ní kí wọ́n jọ kí wọ́n ro ọ̀rọ̀ àwa tálíkà gẹ́gẹ́gẹ́gẹ́ ní kí wọ́n ṣiṣẹ́ lé lórí. Mo bẹ̀ wọ́n ni, mo bẹ̀ wọ́n ni.
Àdìó, wo gbogbo nǹkan tó ń sọ yẹn kò ń ṣe yẹn ló bá mi báyìí.
Èwo ló bá torí tó fẹ́ travel out àbí ò sí Nàìjíríà mọ́?
Wo, ẹ̀rù ń bà mí o.
Kí ló rí? Ta ló fẹ́ ṣa ọládàá látẹ̀yìn?
Ṣé ṣe pé ọ̀gá ṣoògùn owó báyìí?
Come again.
Ṣé kìí ṣe wípé ọ̀gá ṣe oògùn owó?
Ẹ dákun, kí lẹ rí tẹ́ fi béèrè béèrè ni o? Nítorí wípé ọ̀rọ̀ tó sọ yìí, ọkẹ́pìtì àbí ọkẹ́pìtì ìkànnà méjèèjì, torí pé mi náà ti ń gbọ́ gbogbo àwọn tí wọ́n ń wá náà lè ni wọ́n ti ń tẹnu bọlẹ̀ káàkiri pé ibi táwọn ti ń wá táwọn ń gbowó ń bẹ ni ẹni nì ń lo àwọn ni o, ń lo kádàrá àwọn ni, owó tí ń fáwọn àwọn ò fi ṣe nǹkan gidi, àwọn ò fi ṣe nǹkan wọn ní ọmọ aráyé, kí ló dé? Ẹ̀yin eré ń tó so igi abẹ́ ẹ̀rín tó dùn ẹ̀ ń rí sọ ni. Ó wá ń jọra wọn bí wọn náà ti wá padà sọ yìí.
Wo, tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ọ̀gá ṣe oògùn owó, ṣé tí owó ọ̀gá bá tán, ṣé wọn ò ní padà fi àwa méjèèjì rí ní owó wọn báyìí?
Èmi àbí wọn ò fi wọ́n rí ní o, wọn ò lè Fèmí rí ní o. Ìkọ́lé mi ọmọ okùn ọ̀la, ìkọ́lé mi ọmọ okùn tó sọ̀yọ́ lérò kéèkú yá ni mi ọmọ oníkú aláriwo.
Ẹni tí ó lò mí ó máa múra rẹ̀. Ẹni bá fẹ́ lò mí yóò pariwo kú ni. Bẹ́ẹ̀ mo sọ. Sórí ìwọ bó ti wà, ìwọ làánú ẹ ṣe mí. Torí ọ̀kan polybag tọ́gà bá fẹ́ rìn nù tí wọ́n bá ṣá kélé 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 báyìí, iná nylon bread ni wọ́n kọ́ ọ sí. Wọ́n wá gbé ọ lóru báyìí, wọ́n wá gbé Àjọkẹ́ ooo, tọ́ba máa dáhùn báyìí, owó
Ọlọ́run ní jẹ́.
Àwọn òbí ọ̀ wá ní tètè mọ́ ń lọrin. Ó dìgbà tó ọ̀bá wá lé léyà káwọn òbí ẹ̀ tó fura pé Àjọkẹ́ tí ò gbọ́dọ̀ má wà lọrin léyà. Ìwọ sì ré tó bá ń lọ, wọ́n fẹ́ ran sí Bello Adébáyọ̀ Salam, wọ́n fẹ́ ran sáwọn Fẹ́mi, wọ́n fẹ́ ran sáwọn Sọ̀díkì. Gbogbo àwọn Sọ̀díkì kẹ̀dẹ̀rẹ́ wọ́n rí ọ. Ǹjẹ́ wọ́n ti mánéèjì ẹ kẹ́yìn ńlọgún ọ̀bà ṣẹlẹ̀. Ìwọ ni kò fura sára, ìwọ ni kò dira o. Èmi ti dira o, èmi ò fojú lásán sọ́nà léyìí. Èmi àníhàn ọ̀gá ni o. Dódódó, má lọ, má lọ, má lọ. Mo fẹ́ kún ọ dé kí wọ́n lè bọ́rọ̀ tá à ń sọ lẹ́nu ẹni o. Wá olòṣì onídìí òfò, olòṣì ọ̀blù Chelsea, má lọ, má lọ, wèrè, má lọ.
Ah, ẹ ti jí. Mi ò fẹ́ disturb yín tẹ́lẹ̀ ni.
Ah,
Tàbí kí lè tẹ́ wá sùn bí yìí?
Dé o tí sùn.
No, mo ti fẹ́ máa sùn, mo kọ̀ pé kí n check inú ẹ̀, àmọ́ rí pẹ́ sílẹ̀. Ẹ kí ló tẹ̀ wọlé, ẹ wọlé lọ sùn náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Ọkọ mi.
Mami.
Ìgbà wo lórí ìyá ìyàwó ẹ gbẹ̀yìn?
Ìyá ìyàwó mi. Tí mo ti rí wọn sìn bí àjọ wedding wa.
Ọjọ́ wedding.
Mo ń sọ fún yín ní ìgbà tẹ́ ń bí ìyàwó mi jẹ́, bí ògbà tí bá raise ọ̀rọ̀ wọn báyìí, bí a kà lọ kí wọn àbí kán wá kí wa, excuses oríṣiríṣi ni ìyàwó mi máa ń sọ. Ìgbà míì gan máa ń díjà lẹ́ láàrin mi àti ẹ̀. Kí ló dé? Ṣé ò sí tẹ̀bí rẹ̀?
Wàhálà wo lélẹ́yìí Ọlọ́run.
Kí ló ṣe? Ẹ lálàá?
Bẹ́ẹ̀ni, àwọn gangan mo fi lálàá tó báyìí. Ipò tí mo rí wọn ò dáa rárá.
Ìyá ìyàwó
Tó wà ò dáa rárá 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 rárá. Bẹ́ẹ̀ni. Má jẹ́ ká lábì ṣe mọ́ wa lára kẹ́.
Àmín. Kí lẹ wá fẹ́ ṣe báyìí?
Ó dáa ọkọ mi. Nígbà lẹ bá mọ̀, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Torí ń bá ló yé mi irọ́ mo pa. For now, jẹ́ àfilẹ́ mi. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ẹ ó yẹ wọlé kí wá lọ sùn.
Ó rọ̀ mí lọ́rùn báyìí, ó rọ̀ mí lọ́rùn báyìí.
Ẹ má sùn síbi bẹ́ẹ̀, máa wọlé bẹ́ẹ̀dì wọn bẹ́ẹ̀. Ẹ máa lè ráyè yí dáadáa bí bá ṣe fẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ dìde dìde. Ó yá, ó yá, ó yá.
Ọkọ mi máa wá, máa mò ń bọ̀, èmi náà máa wá, máa wá. Ẹ lọ sùn tí lọ sùn ọkọ.
Ẹ máa wọlé. Òkè rántí paná tẹ́ bá ti.
Máa pa lọ sùn rẹ̀.
Ó dàárọ̀.
Mo ní mò ń wo kinní mi ní ìgbà tí mo sùn.
Ẹ rántí pa.
Ó dá ọkọ mi.
Ẹ̀sùn.
Oorun ayọ̀ la máa sùn.
Àmín mà.
Láyọ̀ la máa jí o. Ìyá Fọlá ṣeré.
Doctor, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ojú ló ń rojú ṣàánú, ẹ ṣàánú màámi, ẹ jọ̀ọ́.
Àǹtí, ṣé kí n má parọ́ fún mi, mo ti try gan-an. Tí ò bá ń ṣe profession mi tó jẹ́ pé mo ní láti kọ́kọ́ save life náà, mi ní ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí. Tí drip tó ń gbà yẹn tó bá ti tán, tí àwọn nǹkan tí a kọ fún yín tẹ́ bá ti get ẹ̀ wá, mi mọ nǹkan tí màá ṣe mọ́ o. And the earlier the better. Ibi ò ní bá wa o.
Ta ni o? Ẹ lókùlẹ̀kẹ̀ wọ́n lè kéwú ẹ ǹlẹ́. Ah, ẹ̀yin ni, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ rè wá, ẹ wá, ẹ wá, ẹ pause, ẹ pause, ẹ pause, ẹ má jẹ, ẹ má bínú. Ẹ ta lẹ bèrè?
Tálá béèrè? Tántà ni. Torí òun béèrè pé ta la béèrè. Ṣé o ò rí wa, o ò lajú ẹ̀ kó rí pé àwa ọ̀rẹ́ ọ̀gá ẹ̀ ni òun béèrè pé ta la béèrè? Tàríbò ni.
1-0, ọ wọlé sí mi lára, kẹ̀kẹ́ parí ẹ̀ pẹ̀lú West ni. Ẹ má bínú, kò sí wàhálà. Ẹ̀yin, ìdí tí mo béèrè rè, ṣé ẹ̀yin àti ọ̀gá mi, ṣé ẹ pera yín kó tó di pé ẹ̀ ń bọ̀ wá bá wọn náà lé?
Ṣòro dà pé fìlà wèrè tó dé sórí kò jẹ́ kó tiẹ̀ wá understand kankan mọ́, gbogbo nǹkan tí ẹ yé ẹ. Because ṣé yẹ ká máa gba appointment lọ́wọ́ ti àbí lọ́wọ́ ọ̀rẹ́ wa pé a fẹ́ wá rí i?
Ẹ bá yẹn gbọ́rọ̀ mi náà dáadáa, yín lẹ gbọ́rọ̀ mi níbi tí audio yín ti clear. Ń sọ pé kẹ́ gba appointment lọ́wọ́ ọ̀rẹ́ yín kẹ́ tó wá rí. Mo ní ṣé ẹ bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀ as in communication kẹ́ tó di pé ẹ̀ ń bọ̀ wá yín?
Okay, actually, a ti pè pé à ń bọ̀ níbà. Ó dẹ̀ mọ̀ pé à ń bọ̀ níbà, ó ń retí wa. So.
Kò sí wàhálà, ẹ wá, wọ́n ti retí yín dànù ti pẹ́.
Mo yín pè wá gan.
Ṣé rí ẹ̀yin ọ̀gá tẹ̀ ń wò ń ò sí náà lé o. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ̀yin ìyàwó ọ̀gá, ìyàwó ọ̀gábìnrin, ìyá ọ̀gá gẹ́gẹ́ wọ́n dé sínú ilé yìí, ara wọn ò yá. Ọ̀gá wà láwọn ó gbé wọn re ilé ìwòsàn. Wọ́n ti gbé wọn lọ ilé ìwòsàn. Wọ́n á ní láti bẹ̀ táwọn bá ti kúrò nílé ìwòsàn, àwọn tán ya bò míì táwọn ó gbé wọn lọ. Tí ẹ bá ṣe pé torí tẹ̀yìn tí mo wò, tí ẹ ṣe pé ọlá pé mi àti yín asúnmọ́ra wa lẹ̀ mọ́ra wa pẹ́kípẹ́kí, ń bá jẹ́ kẹ́ dààmú wọnà ilé, kẹ́ tó wá fòró, kẹ́ fòró bọ́ta padà. Àmọ́ mo ro ọlá Ọlọ́run, mo ro ọlá àkúnlẹ̀ abiyamọ, mo rò ó mọ́ yín lára ni.
Ẹjọ́ ẹ̀kọ́ gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ kò ṣẹ́jú ẹ̀. Mo ṣe orí nǹkan tí eléyìí náà máa ń ṣe tó máa ń fojú wa rí ló jẹ́ kí lè máa wá ẹni tó wà lára báyìí.
Èmi leléyìí of Africa.
O ò ní bínú náà ni. Èyí tó bá jẹ́ pé àwa náà máa ń jókòó sílé ni. Kọ́ tí ojú ẹni tí kọ́ńkọ́ lé wọn bá ti ń ta wọn tí wọn lè jókòó sílé, kọ́ tó ju wọn.
Ẹ gbà á, ẹ̀kẹ́ parí ẹ̀ ni pé n tójú tálíkà tí bá ń wá lówó wá ń gbogbo ìgbà máa ń rí, òun lójú yín rí ni. Wọ́n fẹ́ràn yín pé ẹ já, ẹ sọ tiná yín bóde.
Àwa ni tálíkà, kò sí problem.
Kò sí wàhálà.
Ẹjọ́ ẹ̀kọ́.
Bá wa jíṣẹ́ fún pé àwa.
Ó dà mà.
Ó dẹ̀ wá ṣí gate.
Ẹ̀yin ẹ take care, ṣẹ gbọ́.
Mo jẹ́ àṣì fún wa.
Ọ̀gá máa fọkọ̀ sí gate, kó jẹ́ kó wá ṣí gate síjọ́. Ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Kò sí wàhálà.
Ó tún fakọ sí gate. Fakọ sí gate.
Akọ́pa tí ń kú, olòṣì yáṣọ yáṣọ. Èbí bẹ́ẹ̀ ti yá bàtà bí sí ń jọ́ kínní àná nìní. Ẹ òun ní gbogbo ń tẹ́ wọ ni ní ọ̀rá ìmù ni. Ẹ gbé kító slippers, ẹ gbé lérí àbáyà àbí kílẹ̀ wọ̀. Ẹ wò múra ìkejì wọn, ẹ rí i pé múra tiẹ̀ prem tọ̀dọ̀ wọn àfi bígbà tí ẹ ṣe police officer ń bìkan tí wọ́n à ń ṣe sisi níbòmí. Rádaràdarà dance ta lélẹ̀. Dey play. Òtítọ́ ni yóò kẹ́yìn láyé, òtítọ́ ni yóò lékè lọ́run, òtítọ́. Olòṣì ọmọ Kúkú lọ wárin kó fi já kó fi fọ́ dànù olòṣì. Ọmọ tó gbé ẹ Uber 20,000 látòdìdí àjà. Kò sì ṣe nǹkan kan. Ṣé kò tẹ́kùn? Ó tẹ́kùn. Ọlọ́run máa pa á lẹ́kùn. Ta ló wà ń bẹ̀? Ọ̀tọ̀ ti padà wá àbí? Wo irin ni ó mú kó ṣẹ́rin mọ́ báyìí kí gbogbo géètì nìkan yẹ̀ dànù. Má wọrí, mo mọ̀ pé wèrè wà lórí ẹ, àmọ́ wọ́n jọ ọ́ lójú. Bó ti wà yìí, ó lè ya sí nǹkan. Èmi mo sọ bẹ́ẹ̀ fún bó ti wà yìí. Ó yá, wá yà kiri. Ta lélẹ̀? Wá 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 ẹ níbo lẹ ti ń jábọ̀?
Fọláṣẹ́rẹ́!
Ẹ níbo ló ti ń jábọ̀ mo bí ọ́?
Ta ló ń pariwo bí ajá àdìgbò lugi nínú ilé mi?
Èmi ò máa mọ wèrè kan tó já.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ ọ́ rí.
Kí ló fẹ́? Tó já wọnú ilé bí ajá tí ò lókùn lọ́rùn. Ẹ̀hẹ́. Ló wá ń pariwo bí ajá àdìgbò lugi, wọ́n ṣépè fún ẹni. Àti wípé kí ló dé tẹ̀ sílẹ̀? Ṣé mo sọ fún pé mo ń fẹ́?
Ẹ má bínú, ẹ̀yin bí wọ́n ti já wọlé ni ẹni tó wà ní kínní tí ó sanwó Uber 20,000 mo kọ́kọ́ ń fún gbé padà báyìí, mo pull out àwọn pull in bẹ́ẹ̀ ni.
Tó fọ́ nílé àkàtà tí wọ́n á fi àwọn fàdìyẹ mi. Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀ ní ọpọlọ ni? Kí ló ṣẹlẹ̀? Fọláṣeré, ó tẹ̀ fọ́ nílé mi, ó pariwo bíi ti wèrè. Sórí ẹ pé ṣó yá wèrè ni?
Fọláṣẹ́rẹ́! Gbogbo nǹkan tó fi kọ́rọ̀ jọ. Wọ́n ìgbé ayé tó gbé Fọláṣẹ́rẹ́. Ó fi ìyá ẹ lẹ̀ síbi tí ìyá ti jẹ.
Àìrọ, it's a mistake somewhere. Ìyá ọ̀gá ò sí níbi tí wọ́n wà. Amẹ́ríkà ìyá ọ̀gá wà, èmi àti wọ́n ti jọ interact débẹ̀, mo ti béèrè ìyá wọn láìmọye ìgbà.
Ìwọ Fọláṣẹ́rẹ́, oníyẹ̀wò l'Amẹ́ríkà, ó ń fi ọ̀run ẹ̀ ṣeré. Ó ṣorí ẹ̀dẹ́, ó ṣorí ẹ̀dẹ́ Fọláṣẹ́rẹ́. Káyé ba lè kí ẹ kúṣẹ́. Fọláṣẹ́rẹ́, tí ìyá mi bá kú, ó wà ní ilé ìwòsàn. Tí ìyá mi bá kú,
Are you okay? Ṣó fẹ́ faṣọ mọ́ mi lọ́rùn ni?
ìyá mi wà ní ilé ìwòsàn tó ń kú lọ.
Mami!
Fọláṣẹ́rẹ́, tí nǹkan bá ṣe màmí, tí màmí bá kú, gbogbo nǹkan tó kójọ yìí tí ó bá parẹ́ lójú ẹ̀mí ẹ̀, káwọn nǹkan tó fẹ́ ṣe.
Ọ̀gá, ẹ sọ pọ́ parọ́. Ẹ mo mọ̀ wọ́n, ẹ àwọn ni èmi bá ṣiṣẹ́ ẹ̀. Bó làwọn ṣe jẹ́ sẹ́yìn?
Ó ní ọkọ̀ tó ṣẹlẹ̀ sí mi dẹ́ ìyá mi lẹ́nu tó ẹ̀gbọ́n mo ṣe tẹ̀lé débi bọ́ mi fẹ́ kí òun lọ.
Ẹ mú wọn, ẹ mú wọn, ó lè jẹ́ pé wọ́n ti ń wọ wèrè, eré wọn lè ti máa yí o.
No.
Ẹ mú wọn o, ẹ lé wọn mú dáadáa o. Èròjà wèrè ti bẹ̀rẹ̀, ẹ̀rí pàǹkárá ẹ̀gán ti ń pọ́n mọ́ lára. Ẹ mú re bó ti wà ni o. Àbí ẹ gbà mí, ṣé òótọ́ ni tí wọ́n sọ? Ọ̀gá ti sọ fún mi rí pé Houston Texas àbí kíníkẹ Texas níyà àwọn wà. Àbí ìyá ọ̀gá ṣe BBL ni. Kọ́ má lọ jẹ́ pé dókítà kan náà lọ àtẹ̀sán àtàntí rámọ́ta o. Àbí ìyá ọ̀gá náà ṣèdí ni. Iná lè gbé wọn dọ́sítù o. Hey! Láyé ẹ wo bó ti bó díẹ̀, ọmọ wèrè lọmọbìnrin ni. Ó ti wo fíìmù àwọn abìjà àtàwọn alápinni dẹ́wò. Yáà! Èmi ò gbàmú láṣọ ògùn àgàgàgàgàgà irọ́. Ó ń dá fáwọn èèyàn lẹ́yìn.
Ìyá mi lẹ́nu náà nìyẹn o. Ọ̀gá, wọ́n ní o. Ẹni tí mo ní mo rí ní àti ọ̀sán ni o. Ṣé ò sí?
Kó má bàa sí ni. Ẹ má bínú pé mo sọra mi di nuisance níwájú lẹ́yìn. Nǹkan wà tired náà ni. Mo ṣe lose mom sí mi ní. Èmi ní igi lẹ́yìn ọgbà mi dẹ̀ nìyẹn. So, landlord wá lé mi kúrò nílé because mo ṣe ń try láti wá iṣẹ́ kékeré kan láti fi tu owó lé jọ. Ó difficult ní tí ìrówó tó jọ. Mo kò wò pé irú àwọn ilé báyẹn máa need cleaner, house help and all of that. Mo ṣe wò pé tí bá jókòó síbi títí tí lọ́jọ́ kan, màá bá àánú pàdé.
So it's okay, it's okay. Because at first, ẹ̀rù kọ́kọ́ fẹ́ bà mí. Because one has to be security conscious, you know, more who is who. Okay? But hearing your story, I want to believe that you're telling me the truth.
Yes, I don't have to lie, sir.
It doesn't matter. Anybody can lie. Okay, but first off, let's go inside first. Come inside. Come inside first.
Thank you, sir. Ẹ ṣé, uncle.
Ẹ kò tọ́pẹ́. It's okay. It's okay.
Mi fẹ́ kó bẹ̀rù, mi dẹ̀ fẹ́ kó fòyà. Àwọn àgbà ló máa ń sọ wípé ojú ló rojú ṣàánú. And bí mo ṣe rí ẹyẹ, condition tí mo tiẹ̀ ti pàdé ẹyẹ, kò wá palatable. And I mean, I can see that you've been through a lot. And you must be positive, okay? If you want to change your story, your mentality has to change. It has to support that idea. You have to be optimistic. Gbogbo nǹkan tó go through yẹn should serve as a motivation for you and not as a hindrance. Okay? You have to be positively minded. Màá gbìyànjú agbára mi láti rí wípé at least mo ṣe one or two things fún ẹ tí life ẹ máa fi yàtọ̀ sí bó ṣe wà nísìn. Mi fẹ́ kó stress ara ẹ, mi fẹ́ kó ronú. But púpọ̀ pọ̀ lọ́wọ́ tiẹ̀ náà. Because tèmi náà bá kàn gbìyànjú tí ìwọ fúnra rẹ tí mentality ẹ ò bá change, to turn a new leaf, kò ní rí result o. Okay? So please, ìrònú kọ́ ló kàn báyìí, ìgbé kọ́ ló kàn báyìí. Bí life ẹ ṣe máa move forward, bó ṣe máa progress, tó máa succeed. I'm sure you have your personal aims, you have your ambition, you have goals that you want to achieve. Ṣó ti yẹ? So please and please and please. Iwájú ni mo fẹ́ kó máa wò. It's okay. I know, I know, I know you miss your mom, but it's okay, all right? I know she wants the best for you too. So ìwọ fúnra rẹ̀, o gbọ́dọ̀ let wọn down. Okay? It's okay. It's okay. Jẹ́ n bẹ́ wọnú.
Yes, sir.
It's okay. Jẹ́ n bẹ́ wọnú freezer kí n bẹ́ wo oúnjẹ tí màá bẹ́ microwave.
Màámi, ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ fún mi wípé tọ́rọ́ kọ́bọ̀ tí bá ń rí inú owó pure water tí mò ń kiri yìí lè fi máa ń rìn mí àtàbúrò mi lọ school? Ẹ ti tún yóò padà.
Ìgbà wo mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀? Ẹ ṣé mi bẹ́ẹ̀ sọ yẹn? Ah, owó tó o fi ọjà tó ń tà, owó tó o bá rí ń bẹ̀ lèmi fẹ́ fi rán wa àtàbúrò ẹ lọ sí school. Irọ́ ni, mi ò bẹ́ẹ̀ sọ. Àṣé wọn mọ̀ pé láyé tá a wà yín sí yìí kò yí sí àti rí owó. Èyí máa ṣe wàhálà gidi gan ni kéèyàn tó rí owó. Wàá ta ọjà, wàá kiri dáadáa ní kó tó rí owó. Má ṣe lùpọ̀, má ṣe lùpọ̀. Wàá ta ọjà ni o. Àbúrò ẹ ni mo máa kó owó yẹn jọ báyìí, máa kó owó yẹn jọ, wọ́n á fi rán àbúrò ẹ ní ilé ìwé. Èmi ò rán ẹ ní ilé ìwé o.
Mummy, ṣé kí wọ́n drop out fún àbúrò mi ni?
Mi ò sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ ń ṣe bíi pé ìyá ẹ o, ó ń hùwà ìkà fún ẹ, àbí bíi pé mi ò nífẹ̀ẹ́. Àti ìwọ náà dẹ́ mọ̀. Tí ìwọ náà mọ̀ nínú ara ẹ wípé ọpọlọ títí ẹ ò gbéwèé, ọpọlọ ẹ bí ń tí báyìí ni. Ọpọlọ àbúrò ẹ gbéwèé ju títí ẹ lọ. Ṣám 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 báyìí làbúrò ẹ ṣe tí ìwọ náà dẹ́ mọ̀. Wá tó bá ti mọ̀ pé o fẹ́ kàwé, wàá ṣe iṣẹ́ kárakára ni, wàá bọ́ sí ìgboro, wàá kiri ọjà, wàá ta ọjà dáadáa, wàá wá pa owó yẹn tara ẹnìyẹn, wàá kó fún ara ẹ. Bó ṣe jà tèmi ní kí ìwọ lọ tà ní, tó bá ti pa owó yẹn, wàá kó fún ìwọ, máa fi rán àbúrò ẹ níwèé, nítorí pé àbúrò ẹ nìkan ni mo lè rán níwèé, mi ò rán ẹ níwèé. Wàá bọ́ síta ni, wàá ṣe iṣẹ́ kárakára báyìí tí gbogbo ara ẹ tó máa mọ̀ pé òun ṣiṣẹ́. Ṣé wọn ò mọ̀ pé àjòjì ọwọ́ kan ò gbé ẹrù dórí? Jẹ́ kí mi àti ẹ jọ sun ọwọ́ pọ̀, ká ṣe kí ni, ká rán àbúrò ẹ níwèé. Ṣé o ti gbọ́?
Mọ́mì, ṣé torí ajẹ́ farayọ́lá ń sìn ní kọ́mọlọ́lá wa máa jà sán ni?
Wá o, má jẹ́ n bínú sí ẹ o. Má jẹ́ kí n máa rí bíi pé nǹkan tí mò ń ṣe fún ẹ ò dáa o. Wá kiri ọjà lọ. Wá kiri ọjà lọ. Kó o lọ pawó fún mi kí n fi rán àbúrò ẹ níléèwé o. Ṣé o ti gbọ́? Ó yá, ọkọ mi, ó ṣe yá. Wá kiri o.
Àǹtí mi, kí ló dé tẹ̀ ń ṣe bọ́ ẹ má kí ẹ wá? Kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tí mummy sọ ni mo gbọ́. Ẹ mọ̀ kí mo love yín. Ẹ má kí ẹ jọ̀ọ́. Sorry, hug me, my sister, hug me. Hug me.
No problem.
Don't cry again, eh? Ṣé ti gbọ́?
Kó lè dáná lọ sọ wàhálà.
Ó mà yá. Àbí ṣé kémi máa lọ? Yá máa lọ o.
Ó yẹ jẹ́ máa lọ.
Fọlá, níbo ló ń lọ?
Ibi tá à ń lọ náà ni.
Ṣé o ti fọṣọ tán ni?
Mo ì tí fọ̀ tán, àmọ́ mo ti sókè sílẹ̀ pé tá bá ti dé, màá continue ibi tí mo stop sí.
Tó o bá tẹ̀lé wa lọ bí tá à ń lọ, tó o bá dé, ló ṣẹ̀ṣẹ̀ máa wá fọ aṣọ tó ń fọ̀, ló ṣẹ̀ṣẹ̀ máa wá fọ̀ tán. Tó dẹ̀ mọ̀ pé aṣọ àbúrò ẹ wà nínú ẹ̀. Ẹ́ ṣé ìgbà tó bá tẹ̀lé wa lọ yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa wá dé sípò ṣẹ̀ṣẹ̀ fẹ́ kiri ọjà? Ó ti o. Wàá lọ kiri ọjà. Tó bá ti kiri ọjà, wàá ta ọjà. Tó bá ti ta ọjà, nínú ọjà tó o tà yẹn, wàá yọ owó nínú ẹ̀, wàá fi ra nǹkan tó o máa sè kí n tó dé. Ṣó mọ̀ pé bí o kì í pẹ́ pàbúrò ẹ̀? Ṣebí o mọ̀? Tó bá ti ra nǹkan ọbẹ̀, ṣéǹjì tó bá kù kò dání, kò tọ́jú ẹ̀ fún mi. Rí dájú pé o rẹ̀ fọ́, o ra ẹja, o ra pọ̀nmọ́, o dẹ̀ sè é ká tó dé o. Ṣe gbogbo iṣẹ́ inú ilé ká tó dé o. Ṣó o ti gbọ́? Fọ aṣọ o. Ṣó o ti gbọ́? Já lọ. Sóúnjẹ dè wá o, kókó ṣéǹjì tó bá kù, kókó tọ́jú. Fẹ́ tẹ̀lé wa.
Mami rò bóyá mo lè jẹ́ èèyàn. Mo dẹ̀ máa gbìyànjú láti má jẹ èèyàn kí n lè jẹ́ èèyàn. Àwọn ará àdúgbò ni wọ́n sọ fún wọn pé ọmọ wọn ti di èèyàn. Mi ò dẹ̀ ní tọ́jú yín.
Ẹ ṣé gan, Sister Bùkúnmi. Ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí Kristẹni, bẹ́ẹ̀ ṣe bínú yìí, ó dáa. Bíbélì tá a gbé dání, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò sọ wípé ká má bínú o. Ṣùgbọ́n ohun tó sọ ni wípé ká má jẹ́ kí ìbínú yẹn di ẹ̀ṣẹ̀. Ó ní bínú, má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú nínú rẹ̀. Ṣé rí kinní kan tí ó ṣe pàtàkì jù níbí ni pé ìyá tó pa ẹ̀yin méjèèjì pọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, wọn ò sí láyé mọ́. Ọlọ́run ò ní bí ẹ̀ṣẹ̀ ìyá tí wọn ò sí mọ́, Ọlọ́run ò ní béèrè lórí yín o.
Yes.
God bless you. Ṣé rí okùn tó so ẹ̀yin méjèèjì pọ̀, ó lágbára gan. Bẹ́ẹ̀ ni. Yorùbá sọ wípé tá a bá ro dídùn ẹfọ̀n, á ọ̀ra kọjá eegun. Ẹ jẹ́ kí ohun tí ó ṣẹlẹ̀ kí ó dohun ìgbàgbé. Bẹ́ẹ̀ ni. Ṣé rí lórí ọ̀rọ̀ ti mọ́mì, kò sí bí ìyá ṣe lè ṣe tó láyé téèyàn gbọ́dọ̀ tàpá sí ìyá ẹ̀. Wípé ìyá mi ṣẹ̀ mí, mo máa fìyà jẹ wọ́n. Ìyá mi ṣẹ̀ mí, mi ò ní tọ́jú wọn. Ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run. Irú tó ṣẹlẹ̀ sí yín ìṣẹ̀lẹ̀ nínú Bíbélì. Ìwé Genesis orí 27. Ó sọ̀rọ̀ nípa Rebecca, ìyàwó Isaac, tí ó bí ọmọ méjì, Jacob àti Esau. Lóòótọ́, ó fẹ́ràn àwọn méjèèjì, ṣùgbọ́n Bíbélì sọ wípé ó yọgbọ́ nígbà tí Ísákì pé Ísọ̀ pé mo ti di ogbó tán, ojú mi ti rí báyìí báyìí, lọ, nítorí yẹn jẹ́ ọdẹ, lọ pa ẹran tó dáa kó o sè fún mi kí n lè súre fún ẹ. Nítorí pé ìyá fẹ́ràn Jákọ́bù, ó dẹ̀ pé Jákọ́bù sẹ́yìn pé mo gbọ́ ohun tí bàbá rẹ sọ, ó yá sáré lọ mú ẹran kó o pa wá. Ó bá se ẹran, awọ ẹran yẹn náà dàbò ara Jákọ́bù, ó dẹ̀ gba ère tó tọ́ sí Ísọ̀. Ó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ láti inú Bíbélì. A wá lè fẹ́kù nínú ayé. Jákọ́bù jẹ́ èèyàn, Ísọ̀ náà padà jẹ́ èèyàn. Ísọ̀ wá torí yẹn kó sọ pé òun máa fìyà jẹ ìyá òun. Rárá, Rèbékà tá à ń sọ padà jẹun ọmọ. Lágbára Ọlọ́run, ìyẹn náà á jẹun ọmọ. Lórúkọ Jésù, àwọn ọmọ tẹ́bí ò ní kẹ̀yìn sí yín. Yorùbá wá sọ pé tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, ànírẹ́ni bá ṣeré, àbí? Bíbélì wá sọ wípé wọ́n béèrè lọ́wọ́ Jésù pé ṣé ìgbà wo ni kí arábìnrin mi, arákùnrin mi kó ṣẹ̀ mí, ṣé ìgbà méje ni? Jésù wá ní rárá. Ó ní ìgbà méje lọ́nà 70, 7 times 70 in a day.
Ẹ rí i pé ó funny. 7 times 70. Ẹ mélòó ni arábìnrin yín ti ṣẹ̀yìn tẹ̀tí wá ń gbérú àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé? Thank you, my brother, for being a good husband. Ẹ jẹ́ kí gbogbo wa ronú ọjọ́ ìkẹyìn tí Jésù máa dé. Nígbà tí a bá pè wá wípé ká wá jí ìṣe olúkálùkù. Ẹ wo gbogbo ohun tẹ́ ń ṣe yìí, ẹ̀ ń yọ̀ ni o. Jésù máa dé, Jésù máa dé. Ẹni bá ti kú, Jésù tiẹ̀ dé nìyẹn. Tẹ́ bá wá dẹnu bodè, tán bá wá sọ pé àyè ò sí fún yín níbi tó yẹ kẹ́ ẹ jókòó, tẹ́ ti ṣiṣẹ́ sílẹ̀ láyé. Tán wá ní pé ẹ lè wọlé sí ìjọba Ọlọ́run. Tẹ́ wá ń béèrè pé kí ló dé? Tán wá ní pé àfi tẹ́ ẹ bá padà láti lọ parí ìjà pẹ̀lú ẹ̀gbọ́n yín. Irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ ò dẹ̀ kì í sábà sí. Ó dáa báyìí ká parí ẹ̀ níwájú Olúwa. Ẹ dáríjì ẹ̀gbọ́n yín. My sister, ẹ̀yin náà ẹ dáríjì àbúrò yín. Nítorí pé ẹ̀yin ti ṣẹ̀ sí ìyá. Ọlọ́run dẹ̀ sọ wípé níwọ̀n ìgbà tí ẹ̀yin bá ti wà nínú Kristi, ìwé Jòhánù kìíní, orí ìkíní, ẹsẹ̀ ìkeje, ó ní tí ẹ bá ti padà rìn nínú ìmọ́lẹ̀, ó ní pé a ó gbà yín kúrò nínú gbogbo. Inú mi á máa dùn tí bá ti ń ka gbogbo. Ìyẹn ni pé kẹ́ ẹ pànìyàn gbogbo, kẹ́ ẹ fèèyàn ṣògùn owó gbogbo. Ìyẹn wàá sọ pé kẹ́ ẹ wá lọ ṣe ohun tí mò ń sọ yẹn. Pé téèyàn bá ti ṣe nígbà ẹ̀mọ̀, àá wá dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Èyí tẹ́ ti ṣe sí mọ́mì yín yẹn, torí pé ẹ ti ronú pìwàdà, ẹ dẹ̀ ti jẹ́wọ́ ẹ̀, Ọlọ́run máa gbà yín, á dẹ̀ dáríjì yín kúrò nínú gbogbo ẹ̀. Ìdí nìyẹn tẹ́ fi gbọ́dọ̀ dáríjì àbúrò yín tí àwọn náà gbọ́dọ̀ dáríjì ẹ̀gbọ́n wọn.
It's okay. It's okay.
Pastor, ẹ bá mi bẹ̀ àbúrò mi. Mọ́mì ló dá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sílẹ̀. Mọ́mì ló dá sílẹ̀. Ah, mọ́mì treat me bad because of her. Ẹ kàn bá mi pé.
Ẹ dóòtọ́ ni wọ́n treat yín bad. Ṣùgbọ́n bí mọ́mì ṣe treat yín bad tó, ṣe bẹ́yìn náà lélẹ́yìí, ẹ jẹ́ èèyàn nínú ayé. Ìwé orin Dáfídì sọ wípé ní ìgbà tí bàbá àti ìyá mi bá kọ̀ mí sílẹ̀, ní ìgbà náà ni Ọlọ́run yóò tẹ́wọ́ gbà mí. Ìyá kọ̀ yín sílẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tẹ́wọ́ gbà yín. Here you are, you are radiating in the glory of God. Ẹ dáríjì àbúrò yín o. Ó ṣe pàtàkì o. Àbúrò, ẹ dáríjì ẹ̀gbọ́n o. Ẹ kàn mọ́jú, ẹ mọ́jú. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń mọ́jú yẹn, ẹ mọ́jú nínú Olúwa ni. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa.
Olúwabùkún.
Babe, babe, babe. Babe, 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 babe. Babe.
Àbúrò mi, jọ̀ọ́ dáríjì mi. Mo mọ̀ wípé mo ti ṣẹ̀. Tó bá dáríjì mi, màámi náà lè foríjì mi bí tó wà. I'm so sorry for everything.
My love, ṣe mọ̀ pé à ń ṣe Ọlọ́run, Ọlọ́run dáríjì wá. Pásítọ̀ dẹ̀ ti sọ ètò pọ̀ jù nù ẹ̀. Okay? Please, let it end.
But babe, everything ended there already. Why are you stressing?
But you guys need to relate. You two need to relate as sisters.
We really don't need to.
You need to.
Sorry. I miss you a lot. I miss you. I'm so sorry for everything. Joe.
It's you too, sis.
Thank you. Thanks so much.
Nǹkan tá gùntàn tí wọ́n rí tí ó sọ̀rọ̀ òun lajá erí tó pariwo.
Aláìníyà oúnjẹ ní kùrùkùrù adé ilé ọlọ́fìn ọmọ ìyá ní ká má fi ọwé adìẹ ẹyẹ àmúrúbọ ni ayé ò ní fi ọrúbọ ò ní fọ́ sètù. Ìjà tẹ̀lé wá ti fi nígbà tó wọ́n lọ́sẹ̀ fún àgbo lóde Ọ̀yọ́ nígbà wọ́n parí ifá rẹ̀ Inú igbó tó ń dé ó dilé, ààtà tó ń dalẹ̀ sí ó ti sọjà.
Mo lè fún yàn lóúnjẹ tán ká tún fi oògùn yàbẹ́ tì ní.
Bọ́wọ́ ẹlòmíì bá barú ti sífù yìí, wọ́n pọ́lísì ẹ̀ tí ó mọ sáìn tí ó sì fáyìn dáadáa. Wọn náà lè fáyìn, má rọlé ayé ara rẹ pin.
Kí ló fẹ́ kí n náà di ẹni?
Ọ̀tọ̀ bẹ́ẹ̀ amúta ni gan.
Ogun apẹ́ bóyá sọ ẹ̀, èmi lọ lọ́rùn ẹ̀. Àbá mi kò ní bàjẹ́ mọ́, bless you.
Ìṣálú ayé, ìṣálú ayé, olúwayé, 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 ayé mojúbà o. Ìṣálú ayé, ayé mojúbà o. Ayé dákun ẹ mọ̀nà mi o.
Babaláwo ni àbọ̀ ń ṣe, adáhunṣe ni àbọ̀ lóòṣà, ẹrú ni àbọ̀. Ta ló gbógun bóyá tó pa àbúrò mi? Ta ni?
Àwọn tí mò ń perí àwọn àgbàlagbà mọ̀ ní àwọn àjẹ́.
Ayé mojúbà o. Olúwayé, ìyá mi ọ̀pá kí ọ̀là kí. Àrọ́gbà aṣọ má balẹ̀ o, má balẹ̀ o, má balẹ̀ o. Gúnyángúnyán tó bá gúnyán, bí òbí tìyá mi ṣe, ìyá wọn máa ní kókó. Rọ́kà rọ́kà tó bá rọ́kà tó fi tẹ̀yìn ìyá mi ṣe, ọkà wọn máa rọ̀ bẹ́tẹ̀ bẹ́tẹ̀ bẹ́tẹ̀. Ẹ̀yin lójú tá ìbínú dá, ẹ̀yin lẹ́lílẹ̀ lẹ́láyé. Ìgbà tọ́lọ́run dáyé, ẹ̀yin lọ́kọ̀ ò lè lọ́wọ́. Ìṣáná ayé, olúwayé, olúwayé, olúwayé. Ẹ̀yin ìyá mi ò ṣòro mọ̀nìkà, ẹ̀yin ayé, ẹ̀yẹ mọ̀gà mọ̀gà mọ̀gà, ẹ̀yin àgbààgbà. Ojú ẹ̀yẹ wíníwíní, ọgbà ẹ̀yẹ làbàlàbà, àtàgbàjọrí àti fún jòrọ̀rọ̀ gan-an làǹtà. Olúwayé.
Ọmọkùnrin náà rẹwà pọ̀, eyín irun rẹ̀ funfun nini bí ẹ̀gbà òwú. Èmi gan-an mò ń wá lára ọmọkùnrin tí ò sí lára arákùnrin.
Ẹ̀yin ajíjẹun ayé lójoojúmọ́, ẹ̀yin irúnmọlẹ̀ ẹlẹ́ẹ̀mí o, gbogbo ẹ̀yin ọ̀tá mi o, ojú yẹn máa fọ́.
Ọ̀wọ́n mi ní mábẹ́rẹ́ wọná, ọ̀wọ́n mi ní mú akèrègbè sọnù, ọ̀wọ́n ọmọ ní mọ́mọ́ jalè.
Nígbà tá à ń jẹ èkuru kó tán láwọ tó tún gbọ́wọ́ rẹ̀ sí, ọmọ ọba ni ẹ́, ọmọ òjòyè lòun, kò sí ń tọ̀bọ̀ fi ṣe orí tí náà kí o ṣe.
Kàkà kíkì ìwọ ṣakápò ẹkùn kó wá òṣòdì tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Nígbà tó bú kábíyèsí, ṣé kí n mọ òwòrán ni? Ìkanra ìbínú bàbá rẹ ni mo fi kọ́ gbá lẹ́nu ẹ̀.
Kí ló pa wà tọmọ bá pọ̀?
Ọmọọba. Sórí ẹkùn tèmi ó ti wá dènà dé ajá rẹ báyìí, bọ́ ọ bá sọ̀rọ̀ tó ọmọ sọ̀wọ́ fẹ́ jẹ́wẹ́.
Ìyàwó Adéìgbé ti dájọ́ lẹ̀ lónìí, kò ní sùn sókè.
Ajadi, yẹ, mo gbé mo gbé.
Etí wo ni bàbá gbọ́ pé ọmọ bàbá méjì ń jà nítorí ọkùnrin kan ṣoṣo?
Ẹ kí nìdí tẹ́yìn ṣe wá fẹ́ gba olólùfẹ́ mi lọ́wọ́?
Nígbà tó bá wá fi mí lẹ̀ tó gbàlú jẹgẹrẹ lọ, ṣó o mọ̀ pé bígbà tí a bá gba ọ̀pá lọ́wọ́ arúgbó nù?
Wọ́n lọ ní tó bá rí mi ó pa mí.
Irọ́, irọ́.
Orí mi rè wá bẹ́ẹ̀.
Àhesọ lásán ni ó.
Àdàbí tí ò bá jẹ́ pé ọmú àwọn àjà lókù lọ́ọ̀lẹ́ mórí bọ́.
Ọmú wo? Ọmú ọ̀ǹda.
Òrè.
Ọ̀pá lámbá wo ló gbé àyà tó ń pè lọ́yàn? Tí n bá rá ọmú láyà, n ó fún ọmú rẹ gbẹ.
Ẹ dákun, ṣé mo lè rí yín? Ẹ mọ́ wẹ̀yìn bẹ́ẹ̀ ni.
Mo dúró síwájú rẹ, ọlọ́ọ̀fẹ́ rí mi. Sódò olójúpójú ọmọ yọ ọ lẹ́nu.
Bó bá káwòrán tó kẹgbẹ́ rẹ̀, igi òkùnkùn bági sọ̀rọ̀.
Ṣé Adérántí ti kẹnu ìfẹ́ sí ọ ni?
Ẹ bí ò bá wá kọnu ìfẹ́ sí mi nǹkan, sọ́lé mi ò lè kọnu ìfẹ́ sí i ni. Sẹ́ẹ̀rí ẹni tèmi ò fẹ́ ni.
Wọ́n fi gbogbo ìlú yìí lákàlàkà. Ọmọ kékeré á kú, àgbàlagbà ó rìn sọnù. Wọ́n dá wọn dágìrì ẹ̀mí.
Ẹranko àbẹ́yàn àbálùjànú wo ni ọ́?
Mo ṣe bẹ́ẹ̀.
Jẹ́ ká fọlá ṣeré now. Everything don sell o. Now I'm a big girl oh wait. Wá jẹ́ ká fowó ṣeré oya. Jẹ́ ká fọlá ṣeré now. Everything don sell o. Má gbẹ̀yìn dé bẹ́ẹ̀ o wait. And everything is set, everything is set. Fọlá ṣeré, I'm a big big girl. Big big things ni mo like. Àlódì yányányá. Ẹni kò bá lówó láyé alówó ayé òfo. Ọ̀la ni mo tọrọ owó àpèkánukò. Ṣèbówó ló ń jẹ́ mo bá ẹ tán, òṣì ló ń jẹ́ ta ló mọ̀ ẹ́ rí o. Owó owó, Kudi Eko. Owó. Thunder. Ngamina hele. Owó owó. Ó yá wá jẹ́ ká fowó ṣeré. Jẹ́ ká fọlá ṣeré now. Everything don sell. Now I'm a big girl. Ó yá wá jẹ́ ká fowó ṣeré. Jẹ́ ká fọlá ṣeré now. Everything don sell.